Ọ̀rẹ́ rẹ̀ wọlé tọ̀ mí ò láì wọ pátá wá. Àtàrí àjànà kó yàrí mọ́ mi lọ́wọ́, a kì í ṣẹrù akátá. Mo ti gòkè, mo ti sọ yé ojú mi tó dá ni mo rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí ọ. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo bá sí. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́. Mo ṣọmọ rọrọ̀ àwẹ̀ ìdí ṣe burú, ojú mi sọnù, mo rí mú e. Mo ṣẹ́gun ọmú, mo ṣẹ́ tìbàdí, mi ò ṣẹ́gun òbò. Ó farun ẹ̀pọ̀n mi bí mo ti ń dàgẹ́rẹ́ sílífà wọlé dé ni mo ṣe rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi á. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kọ sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí.
Good afternoon, olórí.
Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi á. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Òjòróró omi ìdọ̀ funfun omi ẹ̀pọ̀ wọ́n ti gba fẹ́rẹ́ kọjá. Ọ̀bẹ kọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ́nu ó ti ṣeun yìí ó ṣe. Dákun sílífà Ádámù méjọ bàbá mi tó jèso ọ̀pọ̀tọ́. Mistake àjọ títì ní sílífà dákúndábọ̀ fi èdè nù. Ṣé ni mi ò mọ̀ pé abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo dá sí? Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi á. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Ìwọ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi á. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo
Welcome, welcome, ṣẹṣẹ.
Ìwọ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí.
Ẹ káàbọ̀ sábàlá orí òkè yìí. Orí òkè amúlùdùn, peaceful orí òkè. Orí òkè ìtura, orí òkè tó ní peace.
Akọ olójú kò mú kò lọ súnmọ́ bí ọ̀rọ̀ náà sún kọ́. Ó dọ́rẹ̀ ìyàwó, ó dánmọ́ àlè, gbogbo ejò jíjẹ ni. Ó jẹ́jáwọ́ o má lọ gbé òkú ọ̀run yé, àánú rẹ̀ ló ṣe mí. Ló máa rí pé ìdí ọkọ ọ̀run lòún balẹ̀. Ìdí ara ọ̀run lòún kàn sí. Ìwọ ara ọ̀run òun ló balẹ̀. Abẹ́ ara ọ̀run lòún balẹ̀. Bèbí ara ọ̀run lòún fi sí. Ìdí ara ọ̀run lòún fi á. Ìdí òkú ọ̀run lòún kàn sí.
Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe. Aṣẹ̀dá oko, aṣẹ̀dá òbò, aṣẹ̀dá ẹpọ̀n, aṣẹ̀dá idọ̀, aṣẹ̀dá ọmú o, ìbàrẹ̀ ni mo ṣe. Ọ̀kan gangan tí ń ṣọmọ yèyé ojú lórúkọ à ń pọ́ mú. Elédùmarè ló fi ṣẹ̀dá àwa obìnrin. Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, òòṣà òkè ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, kú dédé wòye, kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ kí n tó kọ́kọ́ máa bá ètò lọ, mo kọ́kọ́ fẹ́ kí àwọn kan gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé Olúyinká, I'm an advocate of peace. Mo dẹ̀ sọ fún yín pé I'm a pacifist. Bóyá ẹ bá mọ nǹkan tó ń pè ní pacifist, àwọn tó jẹ́ wípé wọn kì í wọn ń fẹ́ ìjà, wọn ń fẹ́ nǹkan tó bá ti tí ò bá ti ní ṣe pẹ̀lú peace, àwọn náà máa ń pè ní pacifist. So I'm a pacifist and I want to maintain that lane. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí Abídèmí Àṣàkẹ́ Evelyn, aya Ọmọwọnúọlá Ọlájídé. Abídèmí Àṣàkẹ́, ọmọ wùmí yóò ọmọ òwùmí yèyé ọmọ ọmọ wùmí yóò ọmọ òwùmí púpọ̀ ẹ ọmọ ọmọládé orí mi, ọmọ níyùn ọrùn mi, láṣọ ìbora mi, àgbé mi gẹ́gẹ́ o lọ́jọ́ tí mo bá re èlé o bá mi, ọmọ rere lásìn mi ò jàre. Ẹ jẹ́ kí n kí Abídèmí Àṣàkẹ́ Evelyn, aya Wọnú ọmọ wọnú ọlá Ọlájídé pé wọ́n kú ewu ọmọ, wọ́n kú ọwọ́ lómi. Ọmọ náà dàgbà dògbò, agbórí ilẹ̀ ṣeun rere. Ẹ ti mọ àti wáyé ọmọ náà, ẹ ní mọ àti padà ní agbára Ọlọ́run. Èmi ò mọ̀ sí orúkọ mi, orúkọ tèmi mọ̀ sí orúkọ àbísọ tí ìyá àti bàbá sọ nìyẹn, Abídèmí Àṣàkẹ́ Evelyn, aya Ọmọwọnú Ọlá Ọlájídé. Ẹ ọmọ náà lágbára Ọlọ́run á lọ́wọ́ rẹ̀ lẹ́yìn. Àwọn tí ọmọ náà ti bá nílẹ̀, wọn ò ní dòkú. Àsìkò tí ọmọ náà wọ inú ilé yín, ẹ mọ̀ sí rere ní agbára Ọlọ́run. Ẹ ọmọdé, wàhálà ṣẹlẹ̀ kò ní jẹ́ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tẹ́ tí ń lé títí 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 kó kí ló tẹ̀yìn lọ́wọ́, lásìkò tí ọmọ yìí dé, ọ̀nà rere, ọ̀nà ayọ̀, ọ̀nà owó, ọ̀nà àlálùbáríkà, nítorí pé ọmọ tuntun nǹkan ayọ̀ ni, á kó ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ wá bá yín ní àṣẹ Èdùmàrè. Ire o. Ẹ mo tún fi àsìkò yìí kí ẹ Madam Àjọkẹ́ ìyá Àbàdàn. Ẹ kú ewu ọjọ́ bí àná, àṣèyí ṣàmọ́dún, igba ọdún ọdún kan ni. Ẹ̀mí yín á pẹ́ lórí ilẹ̀ tí Ọlọ́run fi fún yín. Ẹ ò ní fi ọmọ ṣe ọjọ́ bí, ikú ọmọ ẹ ní fi ṣe ọjọ́ bí o, ẹ ní fi kú ọkọ ṣe ọjọ́ bí láyéláyé. Ẹ máa rí ọdún aṣọdúnmọ́dún, awo aṣọdúnmọ́dún, aṣoṣùmọ́ṣù, awo aṣoṣùmọ́ṣù. Ọdọọdún ní pèrègùn láṣọ ní agbára Ọlọ́run. Ọdọọdún lẹ́ ò máa wà o. Ire o. Mo wá fẹ́ fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Mo sọ pé mo fẹ́ ṣe ètò pé ètò ìsora ẹni pọ̀ àti ètò ọlọ́gbọ́n ayé. Mo sọ àwọn kinní ńlá níwájú àwọn fans mi láàárọ̀ and wọ́n kí fún mi, wọ́n yarí, wọ́n ní kò gbúdọ̀ ṣẹlẹ̀. Mo wá ní kí n gbé wá sí gbàgede wípé kí àwọn èèyàn kan wá bá mi dá sí i. Kí ni nǹkan tí mo dẹ̀ fẹ́ káwọn èèyàn wá bá mi dá sí? Ó wà lórí ètò ìsora ẹni pọ̀ tí mò ń ṣe níwájú Ọlọ́run àti ènìyàn, ọba tí mo máa jíyìn fún ní ọjọ́ kẹyìn. Mo kọ́kọ́ fẹ́ pe Danabix wọlé kó sọ̀rọ̀, kí n wá sọ àwọn nǹkan tó wà lórí àwọn nǹkan tí ojú mi rí, àwọn nǹkan kàyéfì tó ṣe mí tí mo fi ní káwọn èèyàn wá bá mi dá sí i. Ẹni tí ó bá mọ̀ wípé òun ara òun kò tọrọ, ẹ jọ̀ọ́, ẹ kúrò lórí bí ẹ máa lọ. Ẹ understand? Mo fẹ́ àwọn èèyàn tí wọ́n ní ọpọlọ, mi ò fẹ́ èrò bẹ́ẹ̀. Mo kọ́kọ́ fẹ́ pe Danabix wọlé. Danabix, ẹ lè pè Danabix Homes and Properties. Mo fẹ́ pè wọ́n wọlé torí pé ọ̀la ni promo wọn máa tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó tiẹ̀ kọ́kọ́ ra ilẹ̀ yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ pé òkun ní agbára Ọlọ́run. Ànílé owó, ànílé ọmọ lẹ máa ní. Owó tẹ máa fi kọ́ ilẹ̀ náà, Ọlọ́run ò ní ṣe ní èèwọ̀ fún yín ní agbára Ọlọ́run. Mo kọ́kọ́ fẹ́ pè wọ́n wọlé kọ́kọ́kọ́ sọ̀rọ̀, ìyẹn Danabix Homes and Properties. Tó bá ráyè, anytime tó bá ráyè, tó bá ti pè wọlé ńsìn, mo sorry, tẹ bá pè mí ní gbé call yín mọ́, torí mo ti pè yín tẹ́lẹ̀ kí n tó bẹ̀rẹ̀ show yìí. Danabix Homes and Properties, mo fẹ́ kẹ́ pè wọlé, kẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀ ní orí ọ̀rọ̀ ilẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Ní àtìgbà tí mo ti ń ṣe matchmaking, mo mọ̀ pé mo fi standard sílẹ̀. Standard tí mo dẹ̀ fi sílẹ̀ ni wípé lórí ìkànnì yìí, mi ò fẹ́ ẹni tó bá ń wá okó àbí ẹni tó bá ń wá òbò. Ìyàwó àti ọmọ àti ọkọ òun là ń ṣe ní orí ìkànnì yìí. Okay. Hello. Hello.
Hello, ma.
Ẹ kúrọ̀lẹ́ o, Danabix Homes and Properties. Mo fẹ́ kẹ́ gbóhùn sókè, kẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí promo yín àti gbogbo ilẹ̀ and everything, ká tó kí n tó tẹ̀síwájú nínú show yìí.
Ó dà mà. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún gbogbo oore tí ó ti ọwọ́ yín ṣe. So inú mi dùn. So láti bàbá ti dá iléeṣẹ́ sílẹ̀ àti ìrírú eléyìí náà. So lẹ́yìn ni a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn kọ́sọ́mà wa, gbogbo àwọn tó ti bá wa ralẹ̀, torí ní tèmi o, àríwú eléyìí rí o, àrírí rárá rárá rárá. Gbogbo ẹnu ni mo fi ń sọ yìí, àríwú eléyìí rí. Ẹ ló máa ṣe ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti bá wa ra ilẹ̀ Mòwe pé a ti ń talẹ̀ látìgbà tá a ti open company yìí, àrírú pé àwọn èèyàn ra lẹ̀ báyìí rí lọ́dọ̀ wa. So ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu gan. Mo dẹ̀ ń fi àsìkò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti bá wa rà àti àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. Gbogbo ibi tó ti mú owó yẹn, lágbára Ọlọ́run, ọ̀nà bẹ̀ ò ní dí. Gbogbo iṣẹ́ tó ń ṣe, lágbára Ọlọ́run, ó máa so èso re fún gbogbo wọn. And tí wọ́n bá ti kọ́ ilé yẹn, lágbára Ọlọ́run, wọ́n máa gbé bẹ́ẹ̀. Kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣe ilẹ̀ wọn, kò sí nǹkan kan tó máa ṣe ilé wọn lágbára Ọlọ́run.
Kò dẹ̀ sí kankan tó máa ṣe family wọn. Inú wa dùn gan, inú wa dùn gan, inú wa dùn gan. Tẹ bá rí bí mo ṣe ń sọ̀rọ̀, mi ò pé mo sọ̀rọ̀ báyìí rí, bọ̀ mo ń sọ̀rọ̀ bí mind mi ṣe rí ni mo ṣe ń sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí, torí mi ò rírú eléyìí rí mà. Mo gbọ́dọ̀ confess fún yín. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àmọ́ mo dẹ̀ tún fi ń dá gbogbo èèyàn lójú pé kò sí èèyàn tó máa regret pé wọ́n bá Danabit Homes and Properties dòwò pọ̀. Kò sí èèyàn yẹn tó máa regret, torí àǹtí Yínká, gbogbo àwọn nǹkan tí tọ́lọ̀ ń lò wọ́n fún wa, àwa náà à ní bójú wọn jẹ́, à dẹ̀ ní disappoint wọn, torí wọ́n really try fún mi gan, wọ́n really try fún mi, but Ọlọ́run Elédùmarè ó máa bá mi gbé yín ga, torí ó jẹ́ ìyàlẹ́nu fún mi, mi ò rírú ẹ̀ rí. Àti ń polówó àti ń talẹ̀ pọ̀, eléyìí ẹ̀ẹ́ ó ní agbára jù, ó ní agbára jù. Mo wá fi ń dá gbogbo èèyàn lójú ní gbogbo àgbáyé pé iléeṣẹ́ Danabit Homes and Properties pé àní já yín kulẹ̀, àní já yín kulẹ̀. Bàbá ṣe ń sọ, lágbára Ọlọ́run, ẹ máa bá bẹ́ẹ̀, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ẹ wá sọ̀rọ̀ nípa receipt.
So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín náà, àti Yínká, pé hello ma.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Yes ma, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín torí mi ò mọ bínú mi ṣe dùn tó. A ti ṣe polówó ní so many places, but eléyìí tó yàtọ̀, eléyìí yàtọ̀. Mo ń sọ ni, mo ń sọ tí gbogbo àgbáyé máa gbọ́. Ọ̀dọ́ yìí tó yàtọ̀, mi ò rírú ẹ̀ láyé mi. So sẹ́yìn tẹ́ wá ń ṣe irú nǹkan báyìí la máa wá sọ pé a máa wá ṣe nǹkan tí ó máa ba orúkọ yín jẹ́? Kò possible mà, kò possible, kò possible. So ẹ jọ mí lójú gan, ẹ jọ mí lójú. So Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú yín.
Ẹ sọ̀rọ̀ Àmì.
Orúkọ yín ò dẹ̀ ní bàjẹ́.
Ẹ sọ̀rọ̀ nípa Saturday. Ẹ tún rí aṣọ àwọn èèyàn pé wọ́n lẹ́tọ̀ọ́ láti wá wo ilẹ̀ wọn.
So Saturday.
Ìwọ tó bá wà ní Nàìjíríà, lọ wo ilẹ̀ ní Saturday.
Saturday, a fẹ́ káwọn èèyàn wá. A fẹ́ káwọn èèyàn wá torí a fẹ́ ṣe first allocation wa ní Saturday on the 15th la máa ṣe first allocation wa. A fẹ́ káwọn èèyàn wá. So ó máa wá jẹ́ every Saturday for now. So tàwọn tá a bá ṣe fún ní Saturday eléyìí, àwọn míì tún máa wá ní next week Saturday. So tó bá wá yá, ó máa wá di once in a month, that is third Saturday. But for now, torí àwọn tó ti ra ilẹ̀ yẹn ti pọ̀, so a máa ṣe first allocation ní Saturday yìí. So àwọn tó bá fẹ́ rán àwọn èèyàn wọn wá tó wà ní Nàìjíríà, tó kán rán wọn wá pọ̀, kí n ṣe gbogbo àwọn èèyàn la máa lè attend sí ní Saturday, torí àwọn tó ti ra ilẹ̀ yẹn pọ̀ gan, wọ́n ti pọ̀ gan. So a máa attend sáwọn èèyàn ní Saturday eléyìí on the 15 yìí, then next week Saturday, àwọn míì náà tún máa wá ní next week Saturday, because a ní lè cover gbogbo ẹ̀ tán ní Saturday eléyìí, but mo fẹ́ káwọn èèyàn wá ní Saturday.
Ẹ sọ̀rọ̀ nípa receipt àti allotment.
Gbogbo ẹ̀ náà ni a ti ṣètò gbogbo ẹ̀ sílẹ̀. Then àwọn tó bá fẹ́ ràn yàn wá náà, so wọ́n lè ràn yàn wá. Allotment letter wọn, hard copy, ó ti wà nílẹ̀. Gbogbo èèyàn bẹ̀rẹ̀, kò sí èèyàn tí yóò tí ì ti ẹ̀gbà.
Pátá Gbogbo everybody ló ti gba receipt.
Gbogbo wọn la máa ń send ẹ̀ sí.
Àfàwọn tó sanwó lẹ́ni nìkan, wọ́n dẹ̀ máa gbà kílẹ̀ yìí tó ṣú.
Àwọn tó sanwó lẹ́yìn nìkan, wọ́n máa gbà láìpẹ́ yìí, in the next 30 minutes by everybody wọ́n máa gbà yín, àwọn tó sanwó lẹ́yìn. Bọ̀tẹ́ èèyàn kan sanwó lánàá, ó sanwó níjẹta tó kò tí ì rí gbà.
Kò sí.
Kò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ rí lọ́dọ̀ wa.
Àti form àti allotment àti everything, gbogbo wọn náà ti gbà á. Ẹ wá sọ̀rọ̀ nípa ìgbà tí owó yẹn máa di 1.5. Mo ní ọ̀la ní last day tó máa tí ẹ lè rà ní 1 million.
Bẹ́ẹ̀ ni mà. So ó máa di 1.5 ní, ṣé ọ̀la ni mà?
Friday.
Àbí Friday?
Friday.
Friday, bí a ká fáwọn èèyàn di Friday. So Friday ló máa end lágbára Ọlọ́run, ló máa end lágbára Ọlọ́run. So mi ò mọ bí mo ṣe fẹ́ sọ, torí ó yà mí lẹ́nu gan, ó yà mí lẹ́nu gan gan.
Ẹ ti Ẹ describe ilé orí ilẹ̀ yẹn fáwọn èèyàn, jẹ́ kí wọ́n gbọ́, tó lọ́pọ̀lọpọ̀ ń béèrè.
So, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín mà.
Kódà mo sọ fún wọn pé ẹni tó bá lọ bẹ́ẹ̀ Saturday tí ò bá like ẹ̀, wá gba owó ẹ̀ padà lọ́wọ́ mi. Ẹ describe ibẹ̀, jẹ́ káwọn èèyàn gbọ́.
Bẹ́ẹ̀ni, ṣé rí, wọ́n máa ń pè nǹkan kan ní setback. Tẹ́tọ́ tá bá wo àwọn ilẹ̀ wa, ìmọ̀ àwọn èyí tó wà nìbàdàn, a kì í fẹ́ kó súnmọ́ the express so that ká má ní problem lọ́jọ́ iwájú. But ṣe rí, láti ibi tí ilẹ̀ wa wà, láti ibi express yẹn dé kíní, kò ju bíi 2 minutes or 3 minutes walk lọ. Tí o bá pé drive o, tọkàn máa fẹsẹ̀ rìn wọnú tán, máa débi tí Favour Estate ní Mòwe wà. So express ni. Then èèyàn tó bá mọ Berger dáadáa, tó bá mọ Berger, company Berger kò jìnnà síbẹ̀ yẹn náà rárá. Àtẹ̀tún get route yẹn ni tó lè gbà. So Berger ò jìnnà síbẹ̀ yẹn rárá. Then interchange yẹn náà, wọ́n lè gbàbẹ̀, then wọ́n lè gba Mòwe wọlé náà. But ẹ máa wo express báyìí. Àwọn tó bá ṣiṣẹ́ ní Èkó, wọ́n lè kọ́lé síbẹ̀. So ẹ kàn jáde Láti Favour Estate báyìí, ẹ wọ express ni. So kẹ̀dẹ̀ máa lọ síbi tẹ́ ẹ lọ, bóyá Ìbàdàn lẹ́ lọ ni o, bóyá Èkó lẹ́ lọ ni o, ẹ kàn máa drive, kẹ́ máa lọ. So ẹ máa wo títì yẹn lọ́ọ̀kan báyìí. So very good place. Gbogbo àwọn tó bá lọ bẹ̀ ní Saturday, because mo fẹ́ ká tún ṣe nǹkan náà kẹ́ńgbọ́mà lẹ́yìn Saturday yẹn, tẹ́ bá tún ṣe program, àwọn tó bá lọ, èèyàn mi wọ́n lè pè wọlé after that Saturday, bàbá ti first allocation wa, so that àwọn náà lè sọ bíbẹ̀ yẹn ṣe rí.
Irú ilé wo lẹ wá sọ pé láti máa kọ́ síbẹ̀ tó rẹ ní ẹ̀fẹ́ lè bínú konú torí bíbẹ̀ ṣe fine tó?
Kò sí ilé face me I face you o. Kò sí ilé face me I face you ńbẹ̀ o, because àwọn tó ra ilẹ̀ yẹn, a rí medical doctor ńbẹ̀, a rí lawyer ńbẹ̀ tó pọ̀ gan kẹ̀kẹ́, àní accountant bẹ̀, àwọn èèyàn gidi. Sorry to say, gbogbo wa náà lèèyàn gidi o, but àwọn tó rà á, mo mọ̀ pé kì í ṣe àwọn tó máa kọ́ ilé face me I slap you ibẹ̀. So àwọn ilé tó wà òkè.
Assurance wo lẹ wá fún àwọn ẹni
sùúrù? Àwọn tó sanwó yẹn, káàbà àwọn tó sanwó tó máa wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ perimeter fence náà, gbogbo ẹ̀ la máa ṣe síbẹ̀. Ẹ mo fẹ́ sọ nǹkan kan, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, a máa tá ọ̀nà yẹn láti express yẹn tó bá yá dénú estate wa, lágbára Ọlọ́run, kọ́ lọ́n gbà fún wa. Tó gbogbo nǹkan táwa náà plan yẹn.
Ẹ wá sọ fáwọn èèyàn, ṣe mọ̀ pé tó gun èèyàn bá dáni lójú, ẹni sùúrù, tó gun èèyàn bá dáni lójú, èèyàn fi ń gbárí ni. Ẹ sọ fáwọn èèyàn pé èyí tó bá rán family ẹ̀ wá ń jọ Saturday, tí ò bá like ibẹ̀, kó wá gbowó ẹ̀ padà.
Bẹ́ẹ̀ ni mà. So èmi mo tó ń fi gbogbo ẹnu sọ báyìí, àwọn tó bá wá ń Saturday tán bá ti like ibẹ̀, kán gbowó wọn ṣẹjẹ́sì mà, kán gbowó wọn, a máa fún wọn lówó wọn padà. Mo ń sọ, ó dá mi lójú.
Thank you, Wasiu.
Èmi mọ̀ pé kò sí èèyàn tó máa débẹ̀ yẹn tí ò ní like ẹ̀, kò sí bọ̀. Èèyàn tí ò bá ti like ẹ̀, àwa máa dá owó wọn padà fún wọn.
Tó dájú wípé wàhálà ẹni tó bá wá like ẹ̀, èló lẹ máa gbà lọ́wọ́ wọn extra?
Má?
Ẹni tó bá like ẹ̀, èló lẹ máa gbà lọ́wọ́ wọn extra? Èló ni kò sọ fún
yín? Ẹni tó bá like ẹ̀, máa gba 1 million extra ni.
Ẹ máa ń fọ wọn sanwó fèmí náà. Ilẹ̀ yẹn, wọ́n ní èló ni ilẹ̀ yẹn nísìnyí? Èló ni ilẹ̀ yẹn nísìnyí?
1 million extra ni. Then àwọn tí ò bá ti fẹ́ gbé bẹ̀, bóyá wọ́n fẹ́ kọ́, wọ́n lè kọ́ táwọn tí àwọn company, àwọn workers tó ń ṣiṣẹ́ láwọn company tó wà ní environment bẹ̀, wọ́n máa gbé bẹ̀.
Ok, èló ni owó deed? Èló ni owó deed of land?
Wà bẹ̀, Berger wà bẹ̀, Berger wà bẹ̀. Àwọn Berger construction company yẹn, àwọn company wọn wà, ó wà lórí abẹ yẹn náà.
Èló wá ní owó deed?
A lè kọ́lé sínú Favour Estate.
Èló lówó deed? Èló lówó deed?
Ẹ ti deed yẹn kan sì fún wa di bóyá bíi next week or ending of this month.
No, Deed of land ó yàtọ̀ sí, ẹ ní sùúrù, deed of land yàtọ̀ sí survey.
No, Owó red copy ni mo mean.
No, Okay, so
owó deed is 35,000. bẹ́ẹ̀ ni bá ra 10 plot náà, 35,000 náà lówó deed. So bẹ́ẹ̀ ni ra 20 plot, 35,000
Torí tó ra four plot lẹ́ni, deed owó ẹyọ kan lọ́gbà lọ́wọ́ ẹ tó ra four plot.
tó bá ti Dórúkọ ẹyọ kan.
Ṣé ti rówó four plot tí mo send sí yín?
Mo ti rí mà, mo ti rí mà. Ṣe rántí mà pé ó ní àwọn tó ra six plot náà o?
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ra acre wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
So
Ẹ tún bá mi, ẹ bá mi ṣe gbòòsà fáwọn orí àwọn fans mi tó wà lórí platform yìí. Ẹ tún kí wọn, ẹ ṣàdúrà fún wọn. Ìfà wọn jọ mí lójú lórí ọ̀rọ̀ ilẹ̀ yìí.
Mo kí gbogbo àwọn fans yín.
1 million, the land is 1 million.
Yínká TNT, confam ni wọ́n. So mo jẹ́ kí gbogbo fans Yínká TNT all over the world pé lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣìṣe lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ bá dẹ̀ dáwọ́lé, gbogbo ẹ̀ ló máa yọrí sí rere, torí gbogbo àwọn fans ni wọ́n jọ mí lójú gan. Ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu.
The land is 1 million.
Àwa gan àti ń sùn mọ́ ṣẹ́ńdọ́ màmí ò pé mo fẹ́ lè fún yín. Torí torí náà máa ń pè wá, torí torí náà máa ń pè wá. Tó ó jẹ́ nǹkan tó jẹ́ yà lẹ́nu fún mi gan bọ̀. Ọlọ́run máa ran gbogbo fans yín lọ́wọ́. Alágbára Ọlọ́run, ibi gíga, ibi gíga ni everybody tó jẹ́ fans Yínká TNT máa lọ lágbára Ọlọ́run. So mo really appreciate yín gan ma. Mo appreciate gbogbo àwọn tó ti ralẹ̀ lọ́wọ́ wa. Nǹkan tá àdẹjọ́ máa ṣe pọ̀, ó sì pọ̀ gan, ó sì pọ̀, torí àwọn ìta ṣẹ̀fẹ̀ já, a fẹ́ parí eléyìí náà ni a tún máa wá já tuntun míì.
Bẹ́ẹ̀ ni o.
Lágbára Ọlọ́run.
Wọ́n tún bọ̀ pẹ̀lú farmland wẹ̀. Ẹ kọ́kọ́ lọ, ẹ lọ ra eléyìí ná.
Farmland yẹn kò sí plot o, acre ni o.
Àmọ̀ yẹn, mọ̀ yẹn, ẹ keep yẹn, jẹ́ ká fìyẹn lẹ̀. Ẹ ṣé gan, Danabit, ẹ ṣeun. The land, ilẹ̀ yẹn is 1 million. Tó bá máa fi di Friday, ó máa di 1.5 million.
Àwọn èèyàn ti rà á gan. Tógun èèyàn bá dáyàn lójú, wọ́n máa fi ń gbárí ni. Ló dífá fún wípé ká sọ wípé tó bá dé orí ilẹ̀ yẹn níjọ́ Saturday, tó bá like ẹ̀, wá padà wá gba owó ẹ̀. Pé mí, èmi fúnra mi máa sanwó ẹ̀ fún ẹ tó bá like ẹ̀. Ṣùgbọ́n tó bá like ẹ̀, òun láti wá sọ o, torí o máa fún mi lówó padà, o máa dash mi, o máa fowó sínú àpò mi tó bá like ilẹ̀ yẹn. Ẹni tó bá ra ilẹ̀ yẹn, ó kú oríire, torí pé àwọn family mi gan tí mo ní kí wọ́n lọ wo bẹ̀. In fact, ẹni tó bá ra ilẹ̀ yẹn kú oríire. Ẹ dẹ̀ mọ̀ pé lórí ìkànnì yìí, èmi mi ò kí ń ṣe mọ̀nàfìkì. Ẹ lè ra ilẹ̀ kó di pé ẹ máa ní ilẹ̀ tẹ́ bá ti rà, má ti ní ó di next week kẹ́ tó gba location, ẹ má worry, ẹ gba receipt later. Irọ́ ló bá dé. Gbogbo àwọn tó ra ilẹ̀ yẹn, mo tiẹ̀ fẹ́ kí ẹyọkan àbí méjì pé ọ̀pọ̀lọpọ̀ wọn sọ fún mi pé àwọn ò ríru eléyìí rí, pé this is sharp sharp, àwọn ò rí rí, torí tó bá ṣe ń rà á, ó pẹ́ jù láàrin 2 hours, ó ti gba receipt ẹ, ó ti gba location ẹ, ó ti gba form ẹ. Wọn ò dẹ̀ san owó form. Gbogbo àwọn tó rà látòrí platform yóò san owó form. Ọ̀fẹ́ ni form yẹn, bonus ni. Wọ́n dẹ̀ máa fi picture àti picture next of kin ẹ sí orí form ẹ. Bonus ni form for everybody tó rà lórí platform yìí. Ètò máa fi san extra owó form yẹn, bonus ni for everybody. Àkòdẹ̀ sẹ́ni tó máa ra ilẹ̀, bí ilẹ̀ yẹn ṣe pọ̀ tó, bí wọ́n ṣe rà á tó, máyì lòun ò rírú ẹ̀rí láyé. Kò sẹ́ni tó máa ní ajẹun ní àfẹn tó ti tó ra four plots nírọ̀lẹ́ yìí, àtẹnìkan tó mistakenly tó san 1,000,035 naira fún mi. Mo fẹ́ wà sure pé ṣé kò fẹ́ sanwó deed ni kí n tó forward owó ẹ̀. But gbogbo àwọn àtẹnìkan tó tún sanwó láàárọ̀ ìtọ́ pé ó late láti san document ẹ̀, láti send àwọn passport ẹ̀ sí mi. But yàtọ̀ sí yẹn, kò sí ẹni tó máa sọ pé òun ra ilẹ̀ yẹn tó máa ní yes, on the 15 inspection is still standing. Inspection fún ilẹ̀ yẹn on the 15. Gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń rà, mò ń tí bá forward documents yín, mò ń forward detail tẹ́ máa fi contact wọn láti lọ sórí ilẹ̀ yẹn ní Saturday. Wọ́n ní bóògùn èèyàn bá dáyàn lójú, èèyàn máa fi ń gbárí ni. Ẹ ralẹ̀ lẹ́ni, wọ́n ní kẹ́ wá lọ wò ó níjọ́ Saturday. Tẹ́ ẹ bá wá like ẹ̀, ẹ wá gbowó yín padà. But ilẹ̀ yẹn máa di 1.5 ní ọjọ́ Friday. Èní àtọ̀là nìkan la ní. Mòwe Ìbàfò Favour Estate, ó sì ń ta wàràwàrà. Yes, straight to the business of the day. Ẹ má bínú, in tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ayé, kẹ́ bá mi dá sí i. Gbogbo ẹ̀yin fans ẹ̀yin ká TNT all over the world, mo mọ̀ pé ó máa ẹ máa a lot of you will be disappointed, not in me but with what tí mo fẹ́ sọ. Òun náà ni wípé mo sọ fún yín pé màá tún lo òyìnbó yẹn pé I'm a pacifist. Pacifist ní ẹni tó yẹ pé ó fẹ́ràn peace, kò fẹ́ violence, kò fẹ́ bí tí wọ́n bá ti ń jà, bí tí wọ́n bá ti ń ṣe kéta. Ní gbogbo on the 15, on the 15, not 16 or 15, on the 15 náà lọ inspect ẹ̀. So ní gbogbo ọ̀nà ni mo ti fẹ́ràn peace. Reason tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ matchmaking pé mo láti fẹ́ràn peace náà lórí ẹ̀. Gbogbo yín lẹ mọ̀ pé lórí òkè yìí, mo sọ pé mi ò ṣe ẹ, mo fẹ́ dóra wa, ọkọ àtìyàwó là ń fúnyàn lórí òkè yìí. Tó bá ti yẹ lórí pé ọkọ àtìyàwó pé ẹ fẹ́ra yín nǹkan kan, mi ò ṣe lórí òkè yìí. Mo fẹ́ stop matchmaking, mi ò fẹ́ ṣe mọ́. Mo ti sọ fáwọn fans mi, àmọ́ wọn ò wà happy, but màá wá sọ reason tí mi ò fi fẹ́ ṣe matchmaking mọ́, tí mo fi fẹ́ stop. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ní àwọn ọkùnrin mẹ́rin àbí márùn kan lọ́wọ́ tí wọ́n tó ti létọ̀, tó jẹ́ pé tẹ́ bá gbọ́ background àti story wọn, ìmíì kọ́ pé ìyàwó ẹ̀ kú ló fi ń fẹ́ yàwó, ìmíì kò jẹ́ wípé ìyàwó ẹ̀ ṣàṣe oríṣiríṣi, ó bọ́ ẹlòmíì lọ nǹkan kan. Tẹ́ bá gbọ́ story wọn, mi ì dẹ̀ nífẹ̀ẹ́ kírò àwọn irú ọkùnrin yẹn kán lọ bọ́ sí ọwọ́, kán lọ bọ́ sọ́wọ́ ọlọ́wọ́, àbí kán lọ bọ́ sí ọwọ́ alágbèédá obìnrin, àbí lọ́wọ́ pamínkù obìnrin, àbí ọwọ́ wàhálà obìnrin. Mo discover pé lórí ìkànnì yìí, nígbà tí mo bẹ̀rẹ̀ matchmaking, àwọn kan ti fẹ́ra wọn. Mo láwọn kan tó wà lamẹ́ríkà tó jọ fẹ́ra wọn. Mo láwọn kan tó sì pè mí lẹ́ni tó ń bẹ̀ mí tó ti fẹ́ra wọn. Àwọn kan ti propose síra wọn. But mo discover pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, díẹ̀ nínú àwọn ọkùnrin ni wọn ò wá aya tó jẹ́ wípé ẹni tó máa dóná wá, but ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn ò wá ọkọ. Alábàágbẹ́rù, alábàádó, olùrànlọ́wọ́ òun náà ń wá, wọn ò wá ọkọ. Mi bí mo dẹ̀ ṣe wà yìí, epo ni mo rù, mi ò fẹ́ kó ní yangí kó bà tèmi jẹ́. Mi ì dẹ̀ fẹ́ kí èèyàn Kó ta aṣọ funfun ni mo wọ̀, mi ìfẹ́ kí wọ́n ta, fẹ́ kán ta epo sáàlà mi, torí aláàlà lélépo máa ń wá káàkiri. Àwọn obìnrin, àwọn ọkùnrin, àwọn obìnrin, wọ́n ń wẹ́n tó máa dó wọn, àwọn ọkùnrin náà. Èmi ò ṣe yẹn lórí ìkànnì torí pé mo mọ̀ kó máa pàpà boomerang, kó máa pàpà bẹ́yìn yọ. Mo dẹ̀ ní ọmọ obìnrin, mo lọ́mọ ọkùnrin. Tí bá ní kí ọkùnrin àti obìnrin máa fẹ́ra wọn pé fún dídó lásán, wọ́n ní tí wọ́n bá sọ òkò sọ́jà ń gbà mí, ó máa ń bara alé ẹni. Tó bá jẹ́ ẹ̀gbọ́n mi ló jẹ́ ìyàwó ẹni tí wọ́n ń fẹ́ ńkọ́? Àbí ẹ̀gbọ́n mi ló, àbí àbúrò mi ló jẹ́ ọkọ ẹni tí wọ́n ń fẹ́ tán dẹ̀ ń fẹ́ra wọn? Tí ì bá mọ̀ ń pa ẹ̀mí ò mọ̀. Wọ́n ní ẹ̀gbin téèyàn ò bá mọ̀ kò kí ń pa èèyàn, but ẹ̀gbin téèyàn bá mọ̀, èèyàn téèyàn bá jẹ́, ó ṣeé ṣe kó rùnyàn nínú. Mi ò fẹ́ ṣe matchmaking mọ́. After owó tí mò ń rí lórí ẹ̀ kò ń ṣe pé bóyá ó jẹ́ anything, honestly. But bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe, mo discover pé mo máa ń ṣe bí nǹkan inú mi, mo máa ń ṣe bí ẹ̀mí Ọlọ́run tó ń gbé nínú mi, mo máa ń ṣe bí wípé èmi ni mo fẹ́ wọnú ẹ̀. Èmi ò mọ mọ̀nàfìkì ṣe. Mo ní conscience, mi ò lè wùwà torí nǹkan tí mo máa jẹ kì máa ní ẹ máa dóra yín lọ, ẹ ṣera yín kí mi ò lè ṣe torí pé ẹ̀mí inú mi ò ní lélẹ̀ nínú mi. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, mo rí wípé ọkùnrin tó máa bá wọn gbé bùkátà tí wọn ò tiẹ̀ rò wípé kí ayé ọkùnrin yẹn bàjẹ́, òun ni wọ́n ń wá. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, mo rí wípé ọkùnrin tí wọ́n kàn máa tó jẹ́ wípé wọ́n ti, àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin ti wà formed in their own ways, wọn ò dẹ̀ ready láti change. Wọn ẹ ti gbàgbé pé tí obìnrin àbọ́kùnrin tó bá dá wà, ó lè wu ìwà tó wù ẹ́. Ìwà tó wù ẹ́ tó ń wù yẹn, ó lè jẹ́ ìwà tí ò dáa, ṣùgbọ́n torí pé òréyàn sọ fún ẹ, torí pé ara ẹ ló ń wù sí, ó lè máa wù lọ. Bẹ̀tẹ̀ bá ti pé méjì, tẹ́ bá ti pé méjì tó ti ń fẹ́ èèyàn, tí ẹni tó ń bá rìn bá sọ wípé òun ò fẹ́ irú ìwà yẹn, ó yẹ kó mọ̀. Tó bá tiẹ̀ ní drop ẹ̀, àwọn nǹkan ní wọn kì í tojú oníka mẹ́sàn-án kà á. Àìmọye àwọn ìwà kan téèyàn máa ní tó jẹ́ pé ò fẹ́ drop ìwà yìí, ṣùgbọ́n ò ní sọ fọ́kùnrin pé ò ní drop ẹ̀ kó go to hell. O lè máa sọ, o lè sọ bí pé, "Ah, ẹ má worry, àgbàlagbà ní mi, ẹ má fàdúrà ràn mí lọ́wọ́, máa stop." Kò ṣe kó máa sọ pé, kó máa sọ fọ́kùnrin pé ó máa gbà ẹ́ bẹ́ẹ̀ ni o, tó dẹ̀ jẹ́ pé ìwà yẹn ò ṣe ìwà tó dáa kí ọmọlúàbí máa wù. Wàá wá máa sọ fọ́kùnrin pé ó máa gbà ẹ́ bẹ́ẹ̀ ni o, ó yà kó ya get used to it because that is you. Ṣé ọ̀làjú náà ni? Àwọn report dẹ̀ ti ń pọ̀ débi wípé ó ń bà mí lọ́kàn jẹ́, and mi ò kí ń ṣe matchmaking kí n fọwọ́ lórí kí lọ sùn. Bí àwọn tí mo mú pọ̀ tó bá pè mí ní aago 12 òru, màá pick ẹ̀, màá sọ fún wọn pé màá bá yín sọ̀rọ̀ lọ́la, ẹ má worry. So mi ò ń ṣe tó máa ṣe tó kàn máa lọ sùn. Ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn tó ti meet ara wọn lórí platform mi. Tó bá pè mí lóru, màá dá wọn lóhùn. Bí mo ṣe ń pè ìyàwó, bẹ́ẹ̀ ni mo máa pọkọ. Àwọn kan wà tó yẹ pé mo ṣe sort wọn out lénìí, tí máa yẹn pè mí lénìí, àgbàlagbà 71, tó bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún mi, tó ń dúpẹ́ ní nǹkan tó ti make up mind ẹ̀ pé òun ò ṣe mọ́. Mo dẹ̀ pé kò rí bẹ́ẹ̀ nǹkan kan. So tó jẹ́ wípé èmi ò kí ń fi wọ́n sílẹ̀, èmi ò ń fi wọ́n sílẹ̀ tí n bá mú wọn pọ̀. Mo wá rí wípé ó dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin fẹ́ bà ṣe ọwọ́ mi jẹ́. Number one, nǹkan kan ṣẹlẹ̀. Ẹ imagine, obìnrin kan ṣe nǹkan kan, ọkọ ẹ̀ wá sọ fún mi. Hello?
Hello.
Hello sir, yeah.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah, ẹ jọ̀ọ́, mi náà ní interest lórí ilẹ̀ yẹn ni mo wá káàsì máa sanwó sí. Àti pé mo fẹ́ bẹ̀rẹ̀ pé ṣe bí 1,035,000 ní everything.
Bẹ́ẹ̀ni.
Total package.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, tí bá fún l'account sí, máa credit account yẹn.
Okay.
Ẹ bá mi reserve ẹyọ kan.
Okay.
But mo sure pé mo lè réyàn tó lè lọ bẹ̀ Saturday. I'm not sure.
Ẹ ṣàwòyàn tó máa lọ síbẹ̀ fún yín, tó máa lọ wò. Máa kọ nọ́mbà yín sílẹ̀, máa pè yín after the show, ẹ má worry.
Okay, ah, ẹ ṣé gan.
Ẹ máa pè yín after the show fúnra mi.
All right. Yeah. Okay, bye.
So ọkùnrin yẹn ṣáà ṣàlàyé fún mi lẹ́ni pé mò ń monitor wọn, mò ń monitor relationship yẹn. Mo wá pe ọkùnrin yẹn pé kí ló ṣẹlẹ̀, nǹkan kan ló bá ní àǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Mo wá pe mo wá mo dẹ̀ mọ̀ pé tí n bá gbé wá straight sí ojú àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n máa sọ fún mi wípé ṣé mo ti find out lọ́wọ́ obìnrin yẹn, why tí mo ṣe máa gbọ́ ọ̀rọ̀ ọkùnrin yẹn nìkan? Kí dẹ̀ ni obìnrin yìí ṣe? Ẹ ti meet ọkùnrin, kò tí ì pé 2 months, o ti ń sọ fún ọkùnrin wípé o fẹ́ ra ilẹ̀ méjì lọ́wọ́ mi.
Kó wá fún ẹ ní 1 million, kó fi rẹyọ kan, kí wọ́n ra ẹyọ kan. Ẹni tí ò bímọ fún, ẹni tí ò tí ì pé 2 months ten meet, ẹni tó ò mọ ibi tó ti ń bọ̀, ẹni tó ò mọ nǹkan tó tó, ẹni tó ò mọ nǹkan tí ò tó. Ìyẹn wá ní òun ti gbọ́. Ìyẹn wá lòun ò lówó. Ó wá tún wá sọ fún yẹn wípé kí yẹn ra iPhone fún ẹ, iPhone 13. Ẹni tó o ní kó ra iPhone 13 fún ẹ, iPhone kí lòun ń lò? Ìyẹn lòun ò ní. Ìwọ wá dáhùn pé ẹ lórí street. Ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi dá sọ̀rọ̀ yìí. Ó wá ní iPhone 13 tó yẹ pé lórí street, àìmọye àwọn boys ń rà fúnyàn lórí street. Ìyẹn dẹ̀ wá sọ fún mi, man yìí very responsible man. Mo wá pe obìnrin yẹn fúnra mi lẹ́nu, torí mo sọ fóbìnrin yẹn, mo ní mo máa ṣe ètò yẹn nírọ̀lẹ́. Mo ní mo dẹ̀ fẹ́ kó gbọ́ nǹkan tí àwọn èèyàn máa sọ, nítorí pé mo mọ̀ pọ́rọ̀ wèrè ló máa ń yàtọ̀. Mo wá pe obìnrin, mo ní mo wá pe obìnrin yẹn nírọ̀ nígbà tí mo gbọ́rọ̀ yẹn. Mo ní báyìí báyìí, mo wá fọgbọ́n. Mo ní, báwo ni o, ọkọ yín kan lọ́wọ́ àwọn sì ń sọ̀rọ̀. Mo ní, kí ló dé? Ẹ ó ní wọ́n ṣe òun ni. Mo ní, kí náà ṣe? Ó ló fẹ́ ra bèbè lọ́wọ́ mi. Ó ló ní kó fún ẹ lówó, ó ní kò fún ẹ. Ó ní ẹ ó tún wá sọ pé o fẹ́ ra nǹkan. Mo ní, kí lẹ́lẹ́ fẹ́ rà? Ó ní o fẹ́ ralẹ̀. Ó ní kó ralẹ̀ fún ẹ, ó ní kò rà fún ẹ. Ó ní even iPhone. Mo wá ní nǹkan tó ṣe, mo ló wrong. Ẹni tó ò tí, and that was the first time tí máa yẹn máa ṣe tó máa ever rí ẹ, àkọ́kọ́ tó máa mú owó wá wá ẹ wá, ló ní kó ralẹ̀ fún ẹ. Ó lóun ò lówó lẹ̀, ló ní kó ra iPhone fún ẹ. Woman yẹn wá ń sọ fún mi wípé Ṣadé Ọkọya, ẹ̀yin obìnrin, ẹ máa di eléyìí. Ọwọ́ yàtọ̀ sí ọwọ́, ìka yàtọ̀ sí ìka, ìka ò dọ́gba. Orí tí Táyé àti Kọ́hìndé inú inú kan náà náà jọ sùn, àmọ́ orí ọ̀tọ̀ọ̀tọ̀ àti kádàrá ọ̀tọ̀ọ̀tọ̀ náà wá gbé wálé ayé. Ẹni tó bá wo aago ẹlòmíì ṣiṣẹ́, tí ò bá ṣọ́ra, parí tiẹ̀ sí àìpé. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni aago tí a fi ń ṣiṣẹ́ láyé. Ìgbà tí ẹnìkan bá ń lu 6 lọ́wọ́, ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ ń lu ẹyọ kan. Àwọn nǹkan tí obìnrin yìí sọ fún mi tí mo fẹ́ jẹ́ kí àwọn obìnrin gbọ́ leléyìí. Obìnrin yẹn sọ fún mi pé Ṣadé Ọkọya, nígbà tó jáde yunifásitì, àwọn jọ lọ sí school, ní pé bó ṣe jáde ni bàbá Ọkọya kọ́lé fún un, wípé ẹni tó bá ń wá nǹkan á show love, á sọ nǹkan tó wà. Mo ní, ṣé owó 1 million ní ilẹ̀ náà fi ń show love fóbìnrin? Kò ṣáà jẹ́ kí n sọ̀rọ̀. Mo ní, ṣé 1 million náà fi ń show love fóbìnrin àbí? Ó ní ẹni tí ò mọ̀ òun rí rárá gan, ó ra iPhone 13 1,700 tó yẹ pé orí street ló wà. Mo ní, ẹni tó ra iPhone 13 fún ẹ, ṣó mọ iṣẹ́ tó ń ṣe? Òun fún aago ẹlòmíì ṣiṣẹ́, òun fi ìgbésí ayé ẹlòmíì ṣe yẹ. Má gbàgbé ìwọ obìnrin yìí ó, ẹ̀yin èèyàn, ó ti bí ọmọ mẹ́ta fún ọkùnrin mi o. Ṣé ọkùnrin mi tó bímọ mẹ́ta fún, ṣó kọ́lé fún ẹ? Ó ti bímọ mẹ́ta fún ọkùnrin mi. Ọkùnrin tó ṣe pàdé nírọ̀lẹ́ ayé, ó wá fẹ́ máa fi wé Fọláṣadé Ọkọya tó pàdé ọkọ ẹ̀ ní àárọ̀ kùtùkùtù ọjọ́ ayé ẹ̀. Tí bàbá Ọkọya ò bá kọ́lé fún Ṣọláṣadé, ọ̀lẹ ìdí wọn, ṣègèdè wọn náà bá lè kọ́lé fún láti fẹ́ ọmọ òlú ẹlẹ́jẹ̀ tútù bẹ́ẹ̀ yẹn tí ò tí ì bímọ rí fẹ́lòmíì, tó jẹ́ pé bàbá yẹn ló máa kọ́kọ́ bímọ fún láyé. Ó wá nítorí pé ìgbà tó fẹ́, ó ṣú ẹ̀ ní love by building a house for her, fún ẹni tí ò tí ì bímọ rí. Olówó fowó ra òyì, òyì náà pàpà kọ́ bàbá yẹn lójú, nítorí wípé ó gbé Fọláṣadé tán. Ọmọ mẹ́rin ló ti gbà ní ara Fọláṣadé o. Ìwọ ti bímọ mẹ́ta fọkùnrin kan o, ó wá ní ẹni tó pàdé nírọ̀lẹ́ ayé kó ra ilẹ̀ 1 million fún ẹ. Ìyẹn lòun ò ní oní kó ra iPhone 11 13 fún ẹ. Ó láwọn street. Ó tún, woman yẹn tún sọ lójú mi wípé àwọn èèyàn nǹkan ẹni tí òun ò fẹ́ rárá, wọn fáwọn èèyàn ní gift iPhone 13. Mo ní, bàbá ìbò, báwo ló ṣe? Ó ní bàbá lówó, olólówó ní property, ó ní kò fẹ́ ṣe ni. Lesson number one, gbogbo ẹ̀yin òbí ọkùnrin. Woman yìí ti sọ débi wípé ìyàwó ọmọ bàbá yẹn, ṣèbóun náà ṣe ẹ̀mí ìtọkùnrin kan tó ra mọ́tò 10 million fún. Mo ní, ṣé sisi nìyẹn? Ó ló ti bímọ, ó ló ra mọ́tò 10 million. Mo ní, kí ló dé fi compare life yín pẹ̀lú life ẹlòmíì? Lesson number one, ẹ̀yin ọkùnrin tí ẹnu yín máa ń yọ̀, tẹ máa meet obìnrin tàìmọ́bìnrin, bóyá ẹ máa ń sọ láti gbéra yín pọ́n lójú obìnrin ni, tẹ máa ti jẹ́ kóbìnrin mọ bí ẹ ṣe tó, tẹ máa ti jẹ́ kí obìnrin mọ bí ẹ ṣe tó.
Bẹ ibi tẹ́ ẹ kù sí, torí máa woman yẹn ń tẹnu mọ́ pé bàbá yẹn lówó sẹ́ẹ̀, ó ní property. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, bẹ́ẹ̀ ṣe máa ń wá ikú fúnra yín nìyẹn. Ẹ̀yin ọkùnrin, ẹ ti jẹ́ kóbìnrin mọ bí ẹ ṣe tó. A wá lọ gbó, a wá lọ kóṣẹ́ fún yín, á mú yín, ẹ tọwọ́ bọ gbogbo document yín, ẹ kọ orúkọ ẹ̀ sórí will. Meanwhile, ọkùnrin tó wá bá ẹ, tó ń sọ̀rọ̀ property, tó ń sọ̀rọ̀ lágbájá, tó ń sọ̀rọ̀ àwo, ìwọ mọ̀ bóyá property tó ń sọ yẹn, ó wá parọ́ láti rí ẹ dóni. Ó mọ̀ pé bóyá ó ti wù ẹ́ pé ẹ eléyìí ó láìkò owó tí n bá sọ pé mo léléyìí mi ní rí dó. Ìwọ mọ̀ bóyá ó sọ bẹ́ẹ̀, but mi ìbá má gba ọkùnrin yẹn gbọ́. Mo tún padà lọ bọ́kùnrin pé ṣé ẹ ṣúọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ní? Ó lóun ò lè parọ́. Mo dé lọ bá obìnrin yẹn lóòótọ́, ó wá sọ fún mi. Ẹ wá mọ nǹkan pàǹpàǹbarì tóbìnrin yẹn wá ṣe. Obìnrin yẹn wá san owó ilẹ̀ méjì yẹn fún mi láfítà tí mo bá sọ̀rọ̀ yẹn tán, láti fi wọ̀n mí wípé òun lówó yẹn o. Tó bá wá fẹ́ test ọkùnrin, àìmọye nǹkan tí wọ́n fi ń test ọkùnrin, kò ń ṣe ní ọ̀rọ̀ owó, kò dẹ́ ń ṣe ọkùnrin tó jẹ́ wípé the first time tó máa rí ẹ tó risk life ẹ̀. In fact, I'm of the opinion wípé tí ìwà àtọkùnrin ò bá jọ gbé, bóyá ọkùnrin, bóyá ọkùnrin ń gbé ní London, ìwọ ń gbé ní Manchester, ọkùnrin yẹn wá wọ train àbó wọ plane wá bá ẹ ní Manchester, ó gbà kí ọkùnrin yẹn sùn sílé ẹ, ó wá gba hòtẹ́ẹ̀lì, ó sùn bẹ̀. Tí ọmọlúàbí obìnrin tó bá bí láti ilé rẹ̀, tó jáde láti ilé rẹ̀, tí ọkùnrin yẹn gan bá fẹ́ offer ẹ ní owó, kò yẹ kó gbà, kò yẹ kó gbà tó bá kí n ṣe lébi. Nǹkan tó ti mú ọkùnrin mú ọwọ́ sí nínú àpò ẹ̀, tó ti wọ train àbí wọ plane láti ibìkan síbìkan wá bá ẹ, ó dẹ̀ sanwó hòtẹ́ẹ̀lì ẹ̀, tó bá jẹ́ obìnrin tó máa ń báyàn kó jọ, tó bá offer ẹ ní owó, bákan méjì ni, kò yẹ kó gbà á. Tó bá wá fẹ́ gbà, tó bá offer ẹ ní £100, ẹ̀tọ́ ẹ sọ fún pé no, ẹ jẹ́ àpín, ẹ gba £50 yìí, £50 yìí ti tó mi. Tó bá fẹ́ wùwọ́ obìnrin alálùbáríkà, bó ṣe yẹ kó rí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa lẹ́ ń wá ọkọ, ẹ lọ́mọ yín ti ní ẹlọ́mọ méjì nínú ilé, ẹ ní ọkùnrin, ẹ̀yin lẹ pè fọ́kọ o, ẹ tún máa ní ọkùnrin ò lè wọnú ilé yín torí àwọn ọmọ yín. Èyàn ò kí ń jẹ méjìlá bàlàdé. You can't eat your cake and have it. Tó bá ti mọ̀ wípé o ò lè jẹ́ kí ọkùnrin yẹn wálé ẹ, tó bá wá kí ẹ, ó máa lọ sùn sí hòtẹ́ẹ̀lì ni. O ò ṣe kúkú dúró kó ṣèyá àwọn ọmọ ẹ, kó má wọ ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ yẹn, ẹ ní àwọn attitude kan, ẹ ní àwọn attribute kan of the same person. Òun pè, ọkùnrin ń pè ẹ́ ní aago 11 òru, wọ́n dẹ̀ ń bi ẹ́ pé why tó ṣe ń pè ọkùnrin kan, ọkùnrin méjì, ó ṣe ń pè ní time yìí. Ó sọ wípé kó ya get used to it ni o. You cannot talk to a man like that and you expect ipò fẹ́ máa rí. Kò possible àfọkùnrin tó bá ti ṣépè fún. Ó wá sọ fọkùnrin yẹn wípé ẹ ó máa get used to. Tó bá tiẹ̀ jẹ́ pé ways of life ẹni, òru náà máa ń pè ẹ́, àwọn ways wà tó jẹ́ wípé tó bá jẹ́ mi ni, tí ọkùnrin pè mí ní ẹ̀ẹ̀mejì lóru níbi tí èmi àti boyfriend mi wà, number one, tó bá jẹ́ pé mo ń láti gbé kọ́ yẹn, ìtì máa sọ fún ọkùnrin yẹn ní pé, "Bàbá, ẹ ṣe wá sínú life mi ní àṣẹ mọ́ra ni. Àwọn ẹni tó ń keep company mi lélẹ́yìí, kò sí nǹkan kan láàrin wa, ẹ má worry. Nísìnyí tẹ̀dẹ̀ tí wá, màá mọ bí mo ṣe máa caution ara mi kó má pè mí ní time yìí mọ́." Bó tiẹ̀ wá jẹ́ wípé mi ò ní sọ bẹ́ẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé mò ń parọ́ ni, wọ́n ní ẹ pé wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ ká ríbi lọ. Wọ́n dẹ̀ ní ta bá fẹ́ gba nǹkan dúdú lọ́wọ́ ọmọdé, àfi pupa tán jẹ. Kó wá tiẹ̀ wá jẹ́ pé lóòótọ́ àti lódodo mi ò ní sọ bẹ́ẹ̀, but màá sì jẹ́ kó feel like a man, màá sì jẹ́ kó feel bí ọkùnrin tí tó tó àṣẹ ilé ẹ̀ pa, but mi ní sọ fún ẹ. Let me tell you, ẹ̀yin obìnrin, èyí tó bá fẹ́ marry, èyí tí ò bá lè drop àwọn nǹkan kan, remain a single parent or remain unmarried. Ní Áfíríkà, ọ̀gá méjì ò lè gbé ilé inú ọkọ̀, ìkòkò ò ní gbomi kó tún gbẹ̀yìn, àfi ọkùnrin tó bá jẹ́ pé ayé ẹ̀ ti bàjẹ́. But ẹ bá máa gbé anywhere all over the world, ọkùnrin tó máa jà fún ẹ̀tọ́ ẹ̀ á jà fún ẹ̀tọ́ ẹ̀. Pé kó wá máa sọ fọ́kùnrin pé ẹ máa gbà bẹ́ẹ̀ ni o, ẹ máa fi mọ́ra ni, you cannot say that. Òun ni mo ṣe wá mú wá síbí báyìí wípé ṣe rí match and a lot, a lot, a lot, a lot like that ní ìwà tí àwọn obìnrin ń wù tí mi ò tiẹ̀ lè imagine. Mo wá sọ fún yín wípé mi ò tí ì rí, mi ò rí ọkùnrin kan, obìnrin kan.
Nínú àwọn tí mo ti matchmake lórí platform mi tó máa wá fẹjọ́ sùn mí wípé, "Ah, ọmọkùnrin yìí o," ẹjọ́ tó máa ń fi sùn mí ni pé kò ní time fáwọn, ó ti ń ṣiṣẹ́ jù. Ẹjọ́ tó máa ń rò fún mi nìyẹn, kò ní time fáwọn, ó ti ń ṣiṣẹ́ jù. Wọn ò kí ń rojọ́ fún mi wípé ó béèrè nǹkan kan lọ́wọ́ àwọn, anything, but ẹjọ́ kò ní time fáwọn, ó ti ń ṣiṣẹ́ jù làwọn obìnrin máa ń rò mọ́ fún mi. Mo dẹ̀ máa ń try láti bá àwọn ọkùnrin wọn sọ̀rọ̀, but àwọn obìnrin tó o bá béèrè owó lọ́wọ́ ọkùnrin, ọkùnrin tó ń bọ̀ nínú ilé ẹ̀, okó téèyàn bá ní ló fi ń dóyàwó ẹ̀ fa. Àtẹ̀bá, either you like it or not, jẹ́ kí n sọ ó à fún yín, ẹ lè má gbọ́, ẹ dẹ̀ lè hate mi. Àwa after two yìí, ẹ second hand citizen ni wá. Gbogbo obìnrin tó bá ti bímọ á ti di òkìrìkà. Nígbà mi ò lè fi pé bàbá ọkọ ya ó rí cháchá ọmọbìnrin, ó ń pẹ́ kó má kọ́lé fún cháchá ọmọbìnrin. Ẹ rí lẹ́yìn ọmọ mẹ́rin bí lady yẹn ṣe bó sì ṣe sígbọlẹ̀ síbẹ̀ ni. Cháchá ó fẹ́ máa fi wé ìwọ tó ti bí mẹ́ta sílé ọkùnrin kan. Jọ nítorí Ọlọ́run, tó bá jọ ń fẹ́ra wa fẹ́ra wa, kí la fẹ́ kówó lé? Kí ni nǹkan tá à ń kówó lé tí ò máa ṣe pé bí àṣẹ Ọlọ́run pé ká jọ gbé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó? Kí ló dé tí ṣàkí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ máa ṣe bí ọ̀rá lẹ́yìn ọmọ mélòó ló máa ní ọkùnrin tó mọ̀ bóyá òun gan ra lé, bóyá ó ra lé fún ìyàwó àbó ra ilẹ̀ fún ìyàwó tó bímọ fún? Ó wá ní ẹ nǹkan tó ń fẹ́ ni he has to prove your love. Love kí ni? Níbo? Ṣé first love ni àbí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí. At this junction, èmi ò fẹ́ ṣe matchmaking mọ́, nítorí wípé mo rí wípé okó ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin fẹ́ àti owó. Tí ò bá ń jẹ́ bẹ́ẹ̀, ilẹ̀ tá à ń ta ìbí ilẹ̀ yẹn ṣe da tó, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ láti rà, ẹlòmíì ò tí ì lè tó 1 million jọ. Ẹni tó wá nánu fún ẹ, ìwọ mọ̀ bóyá lóòótọ́ ló ní àwọn property. Wọ́n bá tiẹ̀ wá ní àwọn property yẹn, ìrìn àjò wo lẹ ti rìn? Tí ọkùnrin bá máa rarú nǹkan báyẹn fóbìnrin, ó máa build ẹ̀ ni. Excuse me, ẹ máa build relationship yẹn débẹ̀ yẹn ni. O ò ní sọ pé nísinsìnyí ó láti wá ra ilẹ̀ fún ẹ, relationship tí ò tí ì pé 2 months, and it was the first time tí ọkùnrin yẹn máa fi ojú ẹ̀ rí ẹ ló ti gbèrú bùkátà yẹn, ló ti gbèlò. Who does? Ẹ má jẹ́ kí n judge. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́yìn èèyàn bá mi à, torí mo sọ fóbìnrin, mo ní mo máa gbé kinní yìí wá, mo ní kó máa wo ẹjọ́ tí àwọn èèyàn máa dá. Ìkan náà, ọkùnrin kan náà, the same thing náà ni. Ìwọ̀nba tí ọkùnrin yẹn ń ṣe, kọkùnrin má ṣe rárá ni mi ò lẹ́tọ̀ọ́ sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé téèyàn bá ń wá, téèyàn bá sọ pé òun fẹ́ ọkọ, ṣé o fún mi lówó, ṣé òun ni wọ́n fi ń test love fún ọkọ ni? Ọkùnrin tó bá fẹ́ dú ẹ, tó bá fẹ́ bá ẹ lọ, á fún ẹ ní owó yẹn, á pàpà dú ẹ, á dú ẹ nídò 1 million, á dẹ̀ fi ẹ lẹ̀, torí ó ti rí wípé materialist ni ẹ. Á dú ẹ nídò materialist, á dẹ̀ fi ẹ lẹ̀. And nǹkan tó ṣẹlẹ̀ tí mo wá rí lóde nísìnyí ni wípé tẹ́ ẹ bá ti rí tí ọkùnrin, gbogbo àwọn ọkùnrin tó wà lọ́dọ̀ mi, tóbìnrin bá ti há wọn báyìí, àfi bí ìkòkò tó rí ẹran, bí ìgbà tí láyọ̀ ń rí ẹran ni. Ẹ wá fẹ́ máa bú àbùlà, ẹ fẹ́ máa bú àbùlà. Èmi ò ṣe matchmaking ká dóra wa, mi ò ṣe. Nǹkan tí mò ń rí lórí ẹ̀ kò tó wàhálà ẹ̀. Èmi kàn ń ṣe bí humanitarian kinní ni. Mo kàn ń ṣe pé kéèyàn máa kí n máa ṣe pé àwọn èèyàn ń happy, báwọn èèyàn, bí mo ṣe make àwọn èèyàn happy, òun ló jẹ́ kí n máa ṣe. So because of that, mo fẹ́ advice àwọn èèyàn, mo fẹ́ kẹ́ advice me what to do, because mo ti make up mind mi pé mo ò fẹ́ ṣe mọ́, and àwọn obìnrin ló tì mí kúrò ń bẹ̀. Mi ò rí ẹ̀ṣẹ̀ àwọn ọkùnrin bó ṣe wù kó kéré mọ́. Mo ní àwọn tí wọ́n ti fẹ́ra wọn lórí ìkànnì yìí. Mo ní àwọn tó yẹ pé as at last week mo sì gba gift, mo sì ń gba gift birthday. So at this junction, I am tired.
Hello, ma.
Hello, I'm fed up.
Hello, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes, ma. Ẹ Òbòsánsì ló ń sọ̀rọ̀.
Okay.
Obìnrin yẹn ó lè ní, ó kàn fẹ́ dupe ọkùnrin yẹn ni. Kò ní right rárá. Normally, they ought to even grow and know each other very well. Ó kàn fẹ́ fi ọpọlọ àti ọ̀nà gbowó lọ́wọ́ ọkùnrin yẹn ni. Ẹni tó ìmọ̀ rí ẹ̀ ìmọ̀ra yín fún oṣù 2, ó ti ń béèrè ilẹ̀, ó ti ń béèrè kínní. Ibi tó bá tẹ̀ nílẹ̀ 10 gbọ́dọ̀ sí even have.
At this junction, I'm tired. I'm just dropping. Mi ṣe mọ́. Wọ́n ṣe ní other platform, but ṣe mọ̀ pé èmi Ah, hello.
Àǹtí Yínká, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Ẹ kú ètò.
Yes sir.
Ẹ̀yin náà ti sọ̀rọ̀ kan lọ́jọ́ kan nínú àwọn program tẹ̀ ṣe wípé ayé ta wà yìí, àwọn obìnrin ti monetize òbò. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ má bínú pé mo lu language yẹn o, because tá a bá rí these days náà, kò sí relationship tó máa wà tó jẹ́ wípé bí ọkùnrin ò bá ti fún obìnrin yẹn lówó, bí ò bá ṣe ṣìnà, á break up pẹ̀lú ẹ̀. So the only advice tèmi náà dẹ̀ lè fún yín náà, àti Yínká, òun ni wípé ẹ má sọ pé ẹ ṣe matchmaking mọ́, because àwọn kan wà tó jẹ́ wípé ẹ ti ṣe nǹkan yẹn fún, tó jẹ́ pé ó dẹ̀ wà successful, àbó wà in the process of being successful. Tẹ́ bá rántí woman kan tó pè yín, bóyá ọmọ wọn wà ní Amẹ́ríkà or boyfriend wà ní Nàìjíríà, tó ń pè lórí program láàrin kan bẹ̀ yẹn, tẹ̀lẹ̀ kọ́ máa sọ pé àwọn méjèèjì náà, ẹ matchmake wọn, tí ó rẹ̀ pé ọkọ boyfriend ń béèrè lọ́wọ́ girlfriend ní pé kó send account number, tí girlfriend ní sẹ́ pé no ọjọ́ ìràbà ọ̀tẹ́ bá rántí. So tẹ́ bá wo irú relationship bẹ́ẹ̀ yẹn, àdúrà náà ní pé kọ́lọ́n jẹ́ kí ó work out. So tẹ́ bá fẹ́ pẹ́ yìí ò ṣe matchmaking mọ́, àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa suffer ẹ̀ one way or the other.
Ah, àwọn èèyàn ṣe No, àwọn èèyàn ṣe ní other platform, kọ́ lọ ṣe ní other platform.
Tẹ́ bá dẹ̀ continue láti máa Tẹ́ bá dẹ̀
Èmi ò irú èmi ò ṣe ọkọ àti òbò.
Tẹ́ bá dẹ̀ continue Àǹtí Yínká, tẹ́ bá dẹ̀ continue láti máa ṣe náà, one way or the other, ẹ̀yin ti ṣe ti yín fún ẹ̀yin kọ́ lẹ̀ ń bá wọn gbé ní relationship, ẹ̀yin kọ́ lẹ̀ bá wọn gbélé, ẹ̀yin kọ́ lẹ̀ máa bá wọn tó bọ́n ṣe máa tó nǹkan. So ẹ ti ṣe ti yín fọ́lọ́n. Mi mọ́ Wọ́n máa ń pòwe yẹn pé àìmọ́jó ó kù sí kinní kan, ó kù sí lọ́wọ́ tó ṣe bí òwe.
Ẹ jẹ́ kí n gbé call mi.
Ẹ ti ṣe ti yín, ẹ ti ṣe fún Ọlọ́run.
Bísí, pè mí lórí plus four four seven four zero four eight five one two three four.
Mo dẹ̀ fẹ́ give advice gan tẹ́ bá mind.
Bísí, yà, mo ń gbọ́ yín.
Yẹ òun ni wípé ó lọ ọkùnrin àtobìnrin.
Ẹ jẹ́ ń gbé call mi, ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹ ṣe kíá, mo fẹ́ gbé call mi.
Ìwọ tó bá ti fẹ́ fẹ́, ìwọ tó bá ti fẹ́ fẹ́ single mother àbí single father, béèrè ibi tí ọkọ, investigate ibi tí ẹni yẹn ti ń bọ̀.
Hello.
Hello, ọtí ìka ẹ̀kọ́ lẹ o.
Ẹ kúrọ̀lẹ́. Hello.
Òbò pẹ̀lú mi ló sọ̀rọ̀ o.
Ẹ jọ, ẹ súnmọ́ kúrò níbi tẹ́ ti ń gbọ́ nǹkan. Ẹ súnmọ́.
Mo ti kúrò bẹ́ẹ̀, mo ti kúrò bẹ́ẹ̀. Ṣe rí most of àwọn obìnrin tó pọ̀ jù, ó lé ojú kòkòrò òun ló pọ̀ jù. Most of obìnrin mi ṣe lélẹ̀ pẹ̀lú tẹ̀yìn sọ̀rọ̀ program tó ṣó ṣe yí. Ṣe rí irú case yẹn náà wà lọ́wọ́ mi nísìnyí. Mo ṣe mí tọ́ ọmọ ẹ náà ní o. Ó ní text fún òun ṣe bẹ́ẹ̀ dé kí n bá wọn send gift. Ọ̀dọ̀ ní kan tó mo dẹ̀, ọ̀dọ̀ ní plot mo dẹ̀ ní fún. Tọkùnrin bá wá bá sùn tó kàn tó lásán tó filẹ̀, wọ́n máa bè ọkùnrin yẹn. Ṣẹ́ni tóbìnrin bá ti ní kòkòrò jù, nǹkan tó kọ̀ sẹ́ nìyẹn o.
Ìkan ẹ meet kò tí ì tó 2 months, o ti ní kó fún ẹ lówó, o fẹ́ lọ mú ọmọ ẹ tó wà ní Nàìjíríà wá.
Ìyẹ́ jẹ́ Wá kéré ìdẹ́mi sọ yìí kò tí tọ̀sẹ̀ 2.
Kí ló kan? Ẹ ṣe
Tí mo sọ̀rọ̀ obìnrin ṣe ṣe nìyẹn o. Tọ́mọ wa lélẹ̀ ọmọ àmọ́.
Mi ò ṣe mọ́, I don't want, mi ì ṣe mọ́. Mi ì ṣe mọ́.
Hello, Aunty Yinka.
Hello, mi ì ṣe mọ́ o. Hello, mo ń gbọ́ yín.
Hello, Aunty Yinka.
Hello ma.
Ẹ kú ètò, ṣáà dá sétò.
Mo ń gbọ́ yín mà.
Ọlọ́run nìkan ló lè ṣàánú àwọn obìnrin. Ìṣe táwọn obìnrin míì gan ṣe ń ṣe gan làwọn ọkùnrin ṣe ń pè wá láṣẹ́wó. Nígbà tókùnrin bá mọ̀ ẹ́ lákọ̀ọ́kọ́ tí ẹ kọ́kọ́ máa ríra tó ń fowó pàdé ẹ̀. Aṣẹ́wó ni mo mọ̀ téèyàn ń dó tán téèyàn ń fún lówó.
Ṣé mo pé Ẹ jọ̀ọ́ mà, mo fowó àtọmọdé yín lọ́mú.
Bẹ́ẹ̀ ń ṣe ọwọ́.
Ibi tó kọ mi lára dé ni pé lady tún ṣì improve right. Ó ń sọ wípé that is the way láti ṣe, if you love it, you will do anything to keep with you. Lẹ́yìn ọmọ mẹ́ta, à ń ṣe cháchá mọ́, à ń ṣe cháchá mọ́.
No. No, wọn kì í ṣe bẹ́ẹ̀.
Lẹ́yìn ọmọ mẹ́ta.
Even gan bọ́kùnrin yẹn gan bá tiẹ̀ fún lówó láti ní kó respect ara ẹ̀, ó sì yẹ kó sì sọ́pà ẹ sì mú dání náà, kò tí ì tó time. Mo pàdé máa nǹkan bí ní March, mo sọ fún yín. Ara Jamaica ní mi tí ìná fẹ́ ń kọbẹ̀ láti March, adẹ̀ tí ń dóra. There was a day tí mọ́tò mi ní fault, òun ni mo pè. Pé mọ́tò mi ní fault o, kò lè rìn mọ́ o.
Mo ń gbọ́ yín.
Ẹ̀gbà ẹni màá dẹ̀ tún lọ́dọ̀ tún máa wá sílé mi tí màá dẹ̀ jẹ, màá ṣe oúnjẹ fún wa, màá dẹ̀ tún dé mi dáadáa bó ṣe wù ú, tí mo dẹ̀ tún like ẹ̀.
Ọlọ́run nìkan ló lè gbà àwọn obìnrin wa.
Ó ti pọ̀ jù. Àwọn obìnrin wa ti ń ṣe bí, àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin wa ti ń ṣe bí oníyàjù.
Ṣé owó nǹkan ṣe kó jọ nílùú yìí ni? Ẹ́ ṣé owó nǹkan yìí àti kó jọ ni tó ní kókùnrin olókùnrin tó lọ́mọ tiẹ̀ sílé, tó níyàwó tí àti tó ní bùkátà tó ń gbọ́, tó ní fámìlì, tó ní kó wá fún ẹni 2 million kó fi ra lẹ̀.
No, kò tẹ̀ ní kó fóun ní 2 million, ó lóun máa rẹ ẹyọ kan, kóun náà rẹ ẹyọ kan. Mo wá béèrè lọ́wọ́ wọn pé ìjẹ́ tí ẹ béèrè lọ́wọ́ ọkùnrin yẹn gan bóyá òun gan nídìí láti rà tẹ́yìn fífẹ́ ra méjì, tẹ wá ní wípé kóun rẹ ẹyọ kan fún yín, kẹ́yìn rẹ ẹyọ kan. Ìjẹ́ obìnrin alálùbáríkà gan, ó yẹ kó bí ọkùnrin yẹn pé àyín náà ò yára kẹ́ keep ẹ̀.
Hello ma.
Hello ìyá mi.
Yes ma. Àti ẹjọ́ ayé yín. Ẹjọ́ ẹ mọ̀ káwọn àwọn àmbẹ̀ láti January tá àti ẹ̀ sí. Àwọn obìnrin míì, ṣé wọn ò ṣiṣẹ́ ni? Ṣé wọn ò ṣiṣẹ́ ni? Kí ni problem ayé wọn? Kí ni problem wọn? Kó ní sùúrù náà.
Ẹni yóò tiẹ̀ ṣe oníyà.
Èmi bí pé yẹ kó jọ tukọ̀ àzí ó mọ̀yàn 2 months at least, kò yẹ kó tẹ̀ béèrè anything. Bí ẹnìkan tẹ́ máa ń sọ kí yẹn máa ń wú mi pé ẹni tó bá ti bímọ mẹ́ta àbí mẹ́rin, ó ti di kinní, ó tó dẹ̀ ní kò tọkùnrin ta fún yín láti parọ́. Àǹtí nǹkan bí mo ṣe fáyìn tó mo ṣàlàyé fún yín náà. Bí ìṣẹ̀lẹ̀ mo ṣàlàyé fún yín, máa ń fọ́bìnrin, máa ń fọkùnrin àzìntọ́kùnrin máa kó ń broke, máa fún lówó. Ó máa ń fún lówó, kò mí ìfowópamọ́ máa tọrọ, kó máa ṣe bí àgbẹ̀ àgbẹ̀ àgbẹ̀. Kí ló dé? Ìlú òyìnbó gbogbo wa wà. It's not easy for everybody, but tó bá ń ṣiṣẹ́, tó bá fẹ́, tó bá wọ́n náà àgbẹ̀ ọkùnrin fún yàn, ó yẹ kí èèyàn máa appreciate pé thank you, toró ní family. Kí ló dé táwọn obìnrin wọn fẹ́ sọ nǹkan di bàbàrà? Kí ló dé? Kó má kó wa mẹ́rẹ̀ náà. Gbogbo obìnrin ló ń pè láṣẹ́wó ní ìsìn. Kí ló dé? Ẹjọ́ ní ká ẹ má stop o, mo fọlọ́ bẹ̀ yẹn jọ. Ẹ má stop, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
I will think about it. Wàhálà yẹn ti pọ̀ jù. And àwọn ọkùnrin gan tí mo rò pé àwọn náà máa mess up, wàláì wọn ò mess up. Ọlọ́run ọba. Ọkùnrin máa wá bá ẹ, ẹ jọ̀ọ́, mo ń wá ẹni tá máa jọ máa gbádùn ara wa, ìyàwó mi wà níbì kan báyìí báyìí báyìí. Tó bá dẹ̀ ti ní òun ní á dẹ̀ ní òkè, ẹ ṣé, ẹ ṣé mà. Ẹ̀yin náà lè máa ní kọkùnrin wá lọ bá yín mú ọmọ yín wá láti ìlú òyìnbó. Ìkan tí ẹ ń sọ fún ọkùnrin wípé à ó tètè jẹ́ kí n mọ̀ bóyá ó bá máa fẹ́ mi o, torí pé àwọn ẹnìkan tí ń bá mi sọ̀rọ̀ níta pé àwọn fẹ́ fẹ́ mi, mo fẹ́ mọ̀ bóyá ó fẹ́ fẹ́ mi. You cannot force a man láti fẹ́ ẹ. And let alone, how can you talk? Báyìí ni wọ́n ṣe máa sọ bẹ́ẹ̀ yẹn fọkùnrin, jẹ́ kí n mọ̀ bóyá ó fẹ́ fẹ́ mi o, torí pé mo láwọn ọkùnrin tó ń disturb mi níta láti fẹ́ mi o, but mo fẹ́ mọ̀ bóyá ó máa fẹ́ mi. Báwo ni obìnrin ṣe ń sọ bẹ́ẹ̀ fọkùnrin? Hello? Hello?
Ètò.
Yes sir.
Hello.
Hello sir, ń gbọ́ yín.
Ẹ kú ètò.
Yes sir.
Ṣé ẹ rí tí obìnrin yẹn ṣe yẹn, èmi ò kà fún nǹkan kan o.
Okay.
Wọ́n ní ìbùkún nífẹ̀ẹ́ tí a fi ọ̀bọ lọ, ègbé nífẹ̀ẹ́ tó gbà á. Ẹ táǹgọ̀ pé ọ̀gbẹ́ni ò gba nǹkan tó sọ. And then tóun dẹ̀ ṣe yìí ò ní pé kẹ́ ẹ dá ètò.
No, ohun torí pé irú yẹn ti pọ̀ jù ni, ó ti pọ̀ jù ni. Ṣebí yẹn nìkan ni mo sọ, irú ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù ni. Ẹ̀ ń tax ọkùnrin.
Ẹ má dá dúró.
Ẹ̀ ń tax ọkùnrin jù. Ti pọ̀ jù. Ti pọ̀ jù. Ẹ jẹ́ káwọn náà kéré oko délé náà. Àwọn náà ní family.
Nǹkan ṣe máa ń sọ pé ẹrú kan ní mú ní búgba nìyẹn. Ẹ continue pẹ̀lú ètò yẹn. Ṣé ẹ mọ̀ pé tẹ bá ṣèrántí nígbà tẹ tẹ́ ń ṣeré program yín, èmi mo mú ìtàdí wípé kẹ́ ẹ máa ṣe matchmaking.
Hello sir, à ń gbọ́ yín. À ń gbọ́ yín.
So ó better ẹ máa ṣe matchmaking. Àwọn tó tẹ́ ti ṣe fún àwọn tó ti jèrè ńbẹ̀ ti wà ńbẹ̀. Ẹni tó máa lose máa lose, ẹni tó máa jèrè máa jèrè. Àwọn tó bá jèrè ńbẹ̀, wọn ò ní fèpè ránṣẹ́ sí yín. Tó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ẹ má jẹ́ kí tẹnìkan kó bá tàwọn tó kù jẹ́. Tó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
No, tí ìbá ṣe kò lè affect anything, kò lè affect anything. Àwọn èèyàn pọ̀ tó ń ṣe ma, at least mo lè kàyàn bíi mẹ́rin márùn tó ń ṣe matchmaking. Àwọn èèyàn pọ̀. So kò lè affect anything.
Àwọn tó sì máa fẹ́ra wọn kọjá ẹ tí mọ̀ wọn.
No, wọ́n á ṣe lórí platform mi. Wọ́n á ṣe lórí platform mi. Mo kàn fẹ́ káwọn èèyàn mọ reason ni. Èmi kọ́, mi ò lè forí. Èmi mi, I can't. No, I can't. Mi ò lè ṣe. Hello.
Ọmọ, ẹ má fi torí ẹnìkan bọ̀ sáǹsì ló ń sọ̀rọ̀, ẹ má fi torí obìnrin kan Tí ó ṣe tí ò dáa fi ṣe kílẹ̀ jọ, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ yìí wà kẹ́ lè ràn lọ́wọ́.
Kò ń ṣe obìnrin kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló ń ṣe bẹ́ẹ̀.
Àwọn Ọlọ́run máa bọ̀ àṣírí mà. Ẹ ní bínú, ẹ ní bínú mà.
Mo ti gbọ́.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin ń ṣe, àwọn ọkùnrin náà míì ń ṣe, ẹ ní bínú sí wọn, ẹ jọ. It is greed, greed yẹn, greediness tó ń mú wọn ló ń fà á. Ẹ ní wò yẹn, except a stupid lunatic man that is not responsible will even do that. It is not everybody, but some women are doing it.
Ẹ̀hẹ́n. Hello, bàbá mi.
Hello.
Hello sir, ṣé ń gbọ́ mi báyìí?
Ẹ jọ̀ọ́ o, ẹ gbọ́dọ̀ daṣẹ́lẹ̀ o. Ẹ jọ̀ọ́ o,
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, orí bíbá iná ti mú yàn and àwọn gan ni mò ń sọ lẹ́nìí pé mo bá sọ̀rọ̀.
Ẹ à ń fọlọ́run bẹ̀ yín ni o.
Ẹ̀yin ò ní problem, bẹ́yìn ti wà okay.
Ah, àwọn yòókù náà là ń sọ, àwa ti bọ́ sókè, àti bọ́ sókè tí àti bíríìjì, àti bọ́ sókè, ṣùgbọ́n àwọn tó ń bọ̀ nsàlẹ̀, ẹ jẹ́ káwọn náà, ẹ jẹ́ káwọn wọlé.
Ẹni tí mò ń sọ, àwọn dádì yìí ni mò ń sọ pé mo sì bá sọ̀rọ̀ lẹ́nìí. Ìjẹ́ mo fún yín lọ́rùn lẹ̀?
Ó yé mi. Ẹ mọ̀ pé àwọn tẹ́ ń yọ inú òfin ayé yẹn ní kẹ́ ẹ ro ẹ́ àwọn tẹ́ ń ràn lọ́wọ́, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́ púpọ̀ púpọ̀. Ẹ jọ, ẹ má daṣẹ́ lẹ̀ o, ẹ má sọ pé ẹ ṣe mọ́ o. Àwọn ọmọ ayé kan wà tó lè ṣe nǹkan fún
Ń bórin ni mò ń kọ, mò ń kọrin, mo dẹ̀ ń ṣe show mi, à ń ṣe educative show, kì í ṣe dandan ni matchmaking, àwọn èèyàn pọ̀ tó ń ṣe.
Ẹ àwọn afọlọ́run bẹ̀ yín ni o, àwọn afọlọ́run bẹ̀ yín nítorí pé kí ni àwa ń gbádùn yín, adẹ̀ rí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ yín, torí pé ìwọ náà wà lọ́wọ́ ni Ọlọ́run àtúnrà yín náà lọ́wọ́. Ẹ má rò táwọn ẹ táǹpì ní bad egg, òyìnbó ní bad egg. Kí ni tó máa, kí ni bad egg ní Yorùbá? So ẹ má rò táwọn tí àwọn obìnrin kan wà tán dáa o, àwọn obìnrin tó wà táwọn ní tù yín tó dáa yín ní kẹ́ ro, àti pé iṣẹ́ Ọlọ́run tẹ̀ ń ṣe, Ọlọ́run àmọ́ rìn lọ́wọ́ sí ẹjọ́. À ń bẹ̀ yín ní pẹ̀lú orúkọ Ọlọ́run àti ń bẹ̀ yín pé iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ ńlá ni.
Ẹ ṣeun. Èèyàn kan sọ mí báyìí pé it applies to both gender. Mi ò tí ì rí ọkùnrin, mi ìrọ́kùnrin sọ̀rọ̀ ẹ̀ ń sìn yìí. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ bọ̀, mi ò rí ọkùnrin sọ ọ̀rọ̀ wọn. Tó bá jẹ́ pé mo rọ́kùnrin sì máa gbé síta. Mi ò rọ́kùnrin àná, mo fẹ́ kóbìnrin kan tiẹ̀ wá fẹjọ́ ọkùnrin sùn mí. Àrí tí mo fún lọ́kùnrin tó nítorí wọ́n ló fẹ́ ọkùnrin adẹ̀ fún ẹ tán, ó ní àwọn ọmọ ẹ kéré, ọkùnrin yẹn ò lè wọlé ẹ. Who does that? Ẹ máa ń wò ń bíbá tí mo máa ń sọ pé àtọ́mọ ẹ bá sì kéré, ò nídìí ọkùnrin ẹ dẹ̀ máa insist. Ọkùnrin á fẹ́ wáyé, ẹ máa ní kò lè wọnú ilé yín torí pé ẹ ti rí, ẹ ti size ẹ ọ̀ pé kò sí, ẹ lè rí gbá, so ẹ ní fẹ́ jẹ́ kó súnmọ́ yín. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tó ń bọ̀ tó gbé bẹ́ẹ̀sì wá sọ́dọ̀ yín tó lówó lọ́wọ́, kódà kí ọmọ yín jẹ́ ọmọ oṣù 3, ẹ accept ẹ pé kó doyín lójú ọmọ yín. Hello.
Hello, ẹ kọ́ ọ̀rọ̀ o.
Ẹ kúrò lẹ́ bàbá.
Adéfẹ́ dá sétò ni.
À ń gbọ́ yín.
Ṣe rí matchmaking tẹ́ ń ṣe yẹn? Ẹ mọ bẹ́ẹ̀ ṣe ní ìtò.
Àwọn èèyàn ń ṣe, àwọn èèyàn tó pọ̀ ń ṣe sà.
Ẹ mo mọ̀, mo understand, but nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ ni pé ìyẹn ò sọ pé kẹ̀dá dúró. Ṣe rí, ṣe ló dàbí ẹni tó bá ṣe introduction fún, tó ṣe wedding fún, ẹ lọ bá wọn gbé nílé wọn. Nǹkan ẹ sọ yẹn, ó ti ṣẹlẹ̀ sí mi náà rí. Nǹkan sáré brief ẹ̀, mo kàn mọ̀yàn láti ìlú kan nínú Europe iná ni mo dẹ̀ lọ síbẹ̀. Ọjọ́ tá máa ríra, ṣẹmọ̀, a kò ń fi fóònù ṣeré ni, ó bá gbé mi lọ sórí wẹ́bsáìtì kan pé kí wọ́n ra àwọn aṣọ nǹkan kan. Gbà tó máa ṣí gbogbo aṣọ yẹn ṣá, ó ṣàṣì gbogbo ẹ̀ bí almost 1,500. Ó fẹ́ ra aṣọ ní Turkey. Mo ń wò pé, ah, first time ní o pé ká kọ̀ ríra bí a kà sọ̀rọ̀ ní coffee house or something like that. I was like, ah, kí ló ń ṣẹlẹ̀? Wà ní ẹ tó bá ti lè rà á, ẹ tó bá ti lè rà á, á jẹ́ pé òun nífẹ̀ẹ́ òun.
Ṣé owó náà fi ń tẹ̀sí ìfẹ́ ni?
Tí ìbá ti lè ra aṣọ 1,500 fún ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ṣì, ó tiẹ̀ sọ pé bí a pé o fẹ́ ṣe nǹkan Nàìjíríà, aṣọ ṣá ló fẹ́, ah, ó mà lágbára. Ẹ wo sísà mi sọ pé kẹ má ṣe bí sọ pé kẹ ṣe kiri, but ẹ kọ̀ ṣe, ẹ ṣe tí fọlọ́run, Ọlọ́run abẹ́ máa ràn yín lọ́wọ́. Ẹ ṣe gan.
Ẹ ṣeun. Nǹkan téèyàn náà sọ nìyẹn. Ó ní tó bá jẹ́ nǹkan tó like ni ìwùdú. Mo ní nǹkan tó fi ń tẹ̀sán. At the end of the day, lady fẹ́ proof fún mi pé òun lówó àti ra kìíní yẹn, òun kàn mọ̀ mọ̀ níyàn.
Kò ní owó yẹn ò jọ mí lójú. Nǹkan tó jọ mí lójú ni wípé ó mess up. I'm telling you, ó à ní mo sọ, because kò tiẹ̀ yẹ obìnrin tó bá fẹ́ respect ara ẹ̀ gan, tó fẹ́ class ara ẹ̀ lójú ọkùnrin for the first time tẹ́ ẹ̀ meet, pé ẹjọ́ ń ríra lójú kojú báyìí, pé kò wá máa kò tí ẹni tó pè mí, bàbá tó pè mí, máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Hello.
Hello, Yinka.
Hello, ò ń gbọ́ yín.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ káàsán. Yeah.
Ẹ ní láti stop matchmaking yín, iṣẹ́ gidi tẹ́ ń ṣe, àwọn tó máa benefit jọ àwọn tó ní benefit lọ. Wọ́n ń sábà níta díjú kẹ́ni búburú fi lọ, ẹni rí àṣẹ lọ ànímọ̀. So please, ẹ jọ̀ọ́, torí àwọn innocent tó ń dẹ̀ nídìí nǹkan tẹ̀ ń ṣe yẹn, ẹ continue, ẹ jọ̀ọ́.
Ẹ ṣeun.
Ọlọ́run máa gbà fún yín.
Ẹ ṣeun, bless you. Máì tó pè mí tán yìí, àwọn kí ló ṣẹlẹ̀? Àwọn àti partner wọn, mo rò pé nǹkan kan ṣẹlẹ̀, wọ́n wá ní ìdówó. Ẹni tó pè mí, ó wà very reserved and responsible, jẹ́ pé kò ẹni tí ò fẹ́ dọ̀tí ni. Òun kò sọ lójú partner wọn. Ó wá wọ́n dẹ̀ ṣe sọ tán, wọ́n á fi pé bóyá partner wọn fi pé bóyá ó ń tọrọ owó lọ́wọ́ òun. Nígbà tó máa sọ̀rọ̀ yẹn fún mi, mo ní, "Daddy," mo ní, "mo mọ̀ wípé ẹ kì í ṣe type tí ẹ máa fẹ́ gba owó lọ́wọ́ obìnrin." Hello.
Hello ma, ẹ kálẹ́ ma.
Ẹ kálẹ́ o.
Yes ma. Ẹ jọ̀ọ́ ma, mo ní ìdí matchmaking.
Tọ́, kí là ń sọ? Kí ni ẹni yìí sọ? Mo ní ẹ kì í ṣe the type tó máa fẹ́ gba owó lọ́wọ́ obìnrin. Mo ní, but next time, wọ́n ní àwọn ló béèrè lọ́wọ́ àwọn pé kí ló ń ṣe àwọn, because àwọn wà worried làwọn ṣe sọ. Mo ní next time, ẹ bá má sọ̀rọ̀ owó lójú wọn rárá. Obìnrin tó bá wà responsible, tó bá fẹ́ class ara ẹ̀, tó bá ṣe meet ọkùnrin, even kí kíní yẹn kó máa kó wà pressy, kí wàhálà tó rí yẹn kó fẹ́ pa ẹ́, kò yẹ kó tiẹ̀ sọ lójú ọkùnrin pé, "Ah, ọṣẹ ti tán lé o, mo dẹ̀ fẹ́ rọṣẹ o." Kò yẹ kó sọ lójú ọkùnrin. "Ah, mi mọ̀ pé kíní ti tán." Tó bá tán lé, tó gbé pé genuinely ló ti tán lé gbà tó délé, kò yẹ kó sọ lójú ọkùnrin yẹn kó gbọ́. Kò yẹ kó mú ọkùnrin ya ibi tó ti ń ra nǹkan, torí ọkùnrin tó bá ní ìtìjú, tó bá mú ya ibi tó ti ra nǹkan, ó máa wà force láti kówó jáde lápò ẹ̀ láti sanwó ẹ̀. Tó o bá fẹ́ fi idea tọrọ bára, torí ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń fi idea tọrọ bára. Tó o bá fẹ́ tọrọ bára stylishly, tó bá bá ọkùnrin rìn tó jẹ́ ọkùnrin tó ṣẹ̀ meet, kò yẹ kó mú lọ síbi tó ti mọ̀ pé ó fẹ́ ra oúnjẹ tó máa sanwó. Kò yẹ kó mú yà síbi tó ti fẹ́ ra oúnjẹ tó ti fẹ́ náwó, torí pé o mọ̀ pé ọkùnrin yẹn máa wá fẹ́ mú ọ wá.
Àǹtí Yínká, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò. Ṣe rí obìnrin yẹn, obìnrin yẹn kò ní ìdí ọkùnrin. Ó bímọ mẹ́ta fún ọkùnrin. Kí ni ọkùnrin tó bímọ mẹ́ta fún, kí ló ṣe fún ẹ? Ilé wo ló kọ́ fún ẹ? Ẹni tí ò tí ì bímọ fún rárá rárá, ó wá lọ ń béèrè ilẹ̀ lọ́wọ́ ẹ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀? That is not right. Obìnrin ní gbogbo wa, obìnrin ní gbogbo wa, ìlú òyìnbó ní gbogbo wa jọ wà. I'm calling from Canada. Tó ti yé yín? Ó ní láti ní companion tó máa bẹ́ẹ̀ jíròrò. Bẹ́ẹ̀ mi ṣe wà yín sìn, I'm 60 years old. Ṣó ti yé yín? So ó ní láti ní ẹyin tó máa bẹ́ẹ̀ máa ṣe máa dámọ̀ràn, máa ṣe gbogbo ẹ̀. N tó ọkùnrin wà fún nìyẹn. Ọjọ́ alẹ́ ló wà, kò jẹ́ pé bóyá o ẹ̀ṣẹ̀ wà lọ́mọdé tí wọ́n fẹ́ fẹ́ ní ọmọdé.
Lọ́kà tó máa
Ẹni tó bá rí nísìn, ẹni tó máa tẹ́jọ́ máa tọ́jú ara yín ni. Àwọn obìnrin kan máa ní ẹni tó máa tọ́jú àwọn, ẹni tó máa tọ́jú àwọn. Kí wọ́n fẹ́ tọ́jú yín fún? Sẹ́yìn ò lè tọ́jú ara yín ni?
Lọ́mọ ọdún mélòó?
Àbí?
Fairly used.
Ṣé bí mi ṣe wà ní, ṣé màá máa wọ ọkùnrin kan tó máa sọ pé ẹkùnrin tó fẹ́ tọ́jú mi, tó fẹ́ tọ́jú mi, kí ló fẹ́ tọ́jú mi fún? A ti máa tọ́jú ara wa ní nà, ìlú òyìnbó wà lonely náà. Ẹni tó bá ní partner, ṣé kò yẹ yín? Obìnrin yẹn, nǹkan tó ń sọ yẹn ò make right. Ó wá ń fi Ṣadé ọkọ ya, ó fi ń judge. Kò yẹ kó fi judge náà. Ṣùgbọ́n òun náà bímọ mẹ́ta fẹ́yàn kan. Ẹni tó bímọ mẹ́ta fún yẹn, kí ló ṣe fún? Ẹ wo, ẹ máa dé tòyìn lọ jàre.
Ẹ jẹ́ kí n sọ nǹkan tí ò yé yín fún yín. Àwa obìnrin tó ṣe rí, tẹ bá lọ ra òkìrìkà, torí mo ti ṣe business yẹn rí, tẹ bá lọ ra òkìrìkà ní Kàtàngúà àbí ní Misẹ̀bọ̀ àbí ní Tọpá ní Kòtónú, tẹ bá fẹ́ lọ já bale òkìrìkà, wọ́n á sọ fún yín pé àwọn eléyìí first grade, àwọn eléyìí second grade, àwọn eléyìí last grade. Tí obìnrin bá ti bí ọmọ ẹyọ kan, àti di first grade òkìrìkà. First grade òkìrìkà tí obìnrin bá ti bí ọmọ ẹyọ kan.
Tóbìnrin bá bí ọmọ méjì, àti di second grade òkìrìkà. Ọmọ mẹ́ta, third grade òkìrìkà. Láti ọmọ mẹ́ta upward, àti di last grade òkìrìkà. So má fi wí pé bó ṣe máa kówó lé cháchá tí a rọ̀bà wọ́n ṣe máa kówó lé ẹ. Má dẹ̀ fi pé ìkówó lé tọ́jú tí a rọ̀bà ní kí wọ́n tọ́jú ẹ. Mi ò sọ pé kò possible láti rí ẹni tó máa tọ́jú ẹ tí a rọ̀bà o. Yes, o máa rí ẹni tó máa tọ́jú ẹ tí a rọ̀bà. Nígbà míì, orí ẹ lè bẹ mú ẹni tó máa tọ́jú ẹ tí a rọ̀bà. But ibẹ̀ mi ṣe wà yìí, second grade òkìrìkà ni mí, torí ọmọ méjì ti jáde lára mi. Ọyàn mi ò dúró mọ́, ọyàn mi ò dúró sókè mọ́, máa fi bra gbé sókè ni. So o wá tí wá bímọ mẹ́ta, senior ló tún sì jẹ́ fún mi, third grade òkìrìkà ni. Tó bá ọyàn ò lè dúró mọ́, ó kàn máa dé pé oúnjẹ ọmọ ó máa kún. Irú àwa tọ́yàn wa kún díẹ̀ báyìí. But ẹni sórí first grade jáchá tí a rọ̀bà, ò lè ní wípé bí wọ́n ṣe máa tọ́jú tí a rọ̀bà, bí ọkùnrin ṣe máa káràmásìkí tí a rọ̀bà tó máa forí ṣe fọrùn ṣe, toró ti mọ̀ wípé tí a rọ̀bà yẹn, òun á gba gbogbo ọmọ ara ẹ̀. But òkìrìkà fairly use, kí ni ọkùnrin wá fẹ́ kúlé lórí tí ò bá ń ṣe wípé Ọlọ́run ṣe ìjánú ìfẹ́? Ẹ má máa jẹ́ káwọn obìnrin máa gbéra wa gẹṣin áyán, pàápàá tá a bá kí n ṣe tí a rọ̀bà, tá a bá ti ń bọ́ sí bí second to last grade òkìrìkà. Tá a bá tiẹ̀ sì jẹ́ wípé a jẹ́ first grade semi organic, àwọn tí a rọ̀bà yẹn, àwọn ni organic, organic làwọn yẹn. A mọ̀ pé àwọn tí a rọ̀bà kan, ẹlòmíì lè ní ẹ ogún ẹ ti ṣàn, kò ṣáà tí ì bímọ, tí a rọ̀bà sì ni. But after one, first grade òkìrìkà ni. Wọn ò lè rí, wọn ò lè ta láyéláyé. Tó bá lọ sí Mìsẹ̀bọ̀ market, kò ń ṣe iye tí wọ́n máa ta second grade òkìrìkà náà ló máa já bẹ́ẹ̀lì first grade. Kò ń ṣe iye tó máa já grade third grade òkìrìkà ló máa já grade first grade, second grade. Kò ń ṣe iye tó máa já last grade òkìrìkà ló máa já grade first grade, second grade and third grade. Wọ́n wá according to bó ṣe bí grade wọ́n ṣe rí náà ṣe gbé owó lé. So o ò lè sọ wípé nǹkan tí chacha máa rí gbà lọ́wọ́ ọkùnrin ni wọ́n first grade òkìrìkà máa rí gbà. Kò possible, àfi tí Ọlọ́run bóyá one off, bóyá one off. O ò dẹ̀ lè sọ pé nǹkan tí second grade máa rí gbà òun ni ìwọ third grade máa rí gbà, àbí bó ṣe máa forí ṣe fún second grade náà máa ṣe forí ṣe fún ẹ. Torí nígbà míì gan, tó bá ti tí third grade bá ti ń wọ 50 something, kò sí orí kankan tó fẹ́ fi ṣejú pé ẹjọ́ fẹ́ dóra yín ni, kẹjọ jẹ́ companion fúnra yín, kẹjọ máa dọ̀wẹ́kẹ̀, kẹjọ gba jókòó sí balcony, kẹjọ máa lọ máa rìn lọ́ra nǹkan ní bus stop. Ṣé ìwọ jẹ́, ṣé ọ̀pọ̀lọpọ̀ yín jẹ́ tí a rọ̀bà ní tẹ́fẹ́ kọ́ máa treat yín bíi tí a rọ̀bà? Ẹni tó ń jẹ yùmùyùmù, tó jẹ adùn, tó jọ ṣùmùṣùmù inú egungun, ó ti kúrò. Second grade ni wá, first grade, second grade, third grade and last grade. Tí a rọ̀bà, wọn ò lè treat ẹ bíi tí a rọ̀bà. Má tanra ẹ. Hello.
Hello, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́.
Ẹ kò ṣe. Mo ń gbọ́ kíni program mi, mo kàn ní ìlú tó dé tí mo kàn fẹ́ chip in ni. Ṣẹ́rí ní alákọ̀ọ́kọ́, ó bá wa sọ fún àwọn mo fẹ́ sí ìyẹn náà máa dẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé ẹ ti ń fi ayọ̀ sínú ayé wọn. Ayọ̀ yẹn, inú wọn ń dùn tí wọ́n pàdé irú ọkùnrin tí wọ́n fẹ́. Wọ́n pàdé irú obìnrin tí wọ́n fẹ́. Ládàá wà níbẹ̀. Ládàá bẹ̀, ayọ̀ bẹ̀ tọ́lọ́run fún yín kò ní di òwú, ẹ̀ máa rí ládàá gbà. Ẹ jọ̀wọ́, mo fi ìyẹn náà bá bẹ̀. Ẹ má sọ pé ẹ máa stop wọn. Kò lè a lè ṣe ká má rí irú ẹ̀, irú ẹ̀ máa wà. Àwọn tó bá dẹ̀ ti ń ṣe irú nǹkan báyìí, ẹ lọ bèrè pé kí ni nǹkan tó fa break up previous ẹ̀ wọn. Àwọn gold digger ni wọ́n. Bó ṣe wà lóde ìlú wà ní gbàǹgbà, àwọn ọkùnrin kan náà wà báyẹn o. Ó jẹ́ pé torí owó obìnrin náà máa fi ń fẹ́ wọn. Bọ̀ àwọn obìnrin tó wà báyẹn tó máa máa lọ fún àwọn obìnrin tó jù wọn lọ dáadáa náà máa ń fẹ́. Wọ́n ti rí táwọn àwọn obìnrin yẹn ti máa rò pé àwọn ti rí pin. Àwọn career women dẹ̀ wọ́n máa ń lọ fún.
Pápá máa rí tí ọwọ́ wọn gbà dáadáa. Ṣé wàá rí àwọn tẹ̀yìn, àwọn tó ń sọ pé kọ́kùnrin wa máa ralẹ̀ fún mi? Ilẹ̀ mélòó là ń fa wọn rà fún ara wọn? Tó jẹ́ pé ẹni ẹlẹ́ni wọ́n fẹ́ kó máa ṣe àṣedànù fún wọn. Ẹni tó ní kán bóun kó àwọn ọmọ òun wá. Mélòó ni ọkọ̀ tó gbé àwọn ọmọ yẹn fún, mélòó ló bá kó wọlé? Bóyá bàbá àwọn ọmọ yẹn wà àbí bàbá àwọn ọmọ yẹn ò sí. Bàbá àwọn ọmọ yẹn ò bá sí, tó bá jẹ́ pé ọkùnrin tó wà responsible ni. Níbikíbi tí bàbá yẹn bá fi sí, Ọlọ́run máa tàrí aláàánú. Ó lè má jẹ́ ọkùnrin tán tẹ̀jọ́ máa máa fẹ́ra wọn. Ó lè jẹ́ pé anywhere tó bá lọ, iṣẹ́ tó bá náwó sí báyìí, wọn máa ní èrè gidi. Àwọn míì understand pé relationship àwọn pẹ̀lú ọkùnrin yìí, ọkùnrin yìí lásìkò lára, obìnrin yìí lásìkò lára, gbogbo ẹ̀ náà kọ́ ní owó. But having someone that you can chat with, tó máa sọ̀rọ̀ dùnú, tó máa bá, tó máa mú inú ẹ̀ dùn, tó bá dẹ̀ ṣe é ṣe kẹ́ bára yín ṣeré, bára yín ṣeré.
Ẹ ṣeun.
Kó ní kálukú kára dá yáyá, ẹ jọ̀ọ́ má stop.
Mo ti gbọ́ mà.
A lè sọ pé kò sí irú wọn, wọ́n pọ̀ dáadáa nígboro, ṣùgbọ́n kọ́lọ́un bá wa kú sí wọn nù ni.
Mo ti gbọ́.
Kán yé bá wa obìnrin tá a decent, kán yé bá wa lójú jẹ́.
Ẹ ṣeun.
Ó dàbọ̀ mà.
Ẹ ṣeun. So bí mo ṣe ń sọ lọ, ẹ má máa tanra yín, ẹ jẹ́ ká kọ́gbọ́n. O ò lè ní, in fact, tó bá jàjà rí ọkùnrin at that age, after tó ti wọ third grade three, after ọmọ mẹ́ta, third stage òkìrìkà ni for third grade. Tó bá jàjà rí ọkùnrin tó dùn wò, tó ò dẹ̀ níyàwó, tó dúró tì ẹ́, jẹ́ kí orí ẹ̀ kó, àfi tó bá fẹ́ dágbé ní ọjọ́ alẹ́. Tó o bá fẹ́ dágbé lọ́jọ́ alẹ́, tó jàjà rí ọkùnrin after grade three, tètè ya gbà mú. O ò lè ever fi rí ẹ wé chacha bíi tí a rọ̀bà. Kí n tó wá síbí báyìí, last car mi, mo ya èmi tí a rọ̀bà, ó yàtọ̀ sókù, ó yàtọ̀ sí tòkunbọ̀. Brand new car, ó yàtọ̀, kódà kó já àyọ́ndà yìí ni mo lò, ó yàtọ̀ sí tòkunbọ̀. O ò lè fi wé tòkunbọ̀ láíláí. Gbogbo àwa tá a ti bímọ after one, after two, tòkunbọ̀ ni wá, ó kiri ká ní, kò dàbí chacha. Wàá wá máa akáwùbìnrin wa máa fi rẹ̀ compare pé ọmọ tó jáde ní yunifásitì tí wọ́n mú, bó jẹ́ mi lọkùnrin gan tí mo lówó bí ọkọ ya, gbogbo nǹkan tí mo bá ní ni mo máa ná fọ́mọ yẹn láti fẹ́. Tó bá jẹ́ pé ó ti bí mẹ́ta, ó ṣeé ṣe kọ́kọ́ ya máa wò side ẹ̀ bẹ́ẹ̀ yẹn, á wò pé ìgbádùn wo òbò tí ọmọ mẹ́ta ti jáde, káṣájọ máa dóra wa ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló ń kówó rà lẹ́yìn third grade? À ń pọ́nra wa lé la lọ́fọ̀ ṣẹ̀, à ń pọ́nra wa lé, à ń pọ́kúlé òun la lọ́fọ̀ ṣẹ̀. Kí ni ló ń kówó rà lẹ́yìn third, lẹ́yìn second grade, lẹ́yìn ọmọ méjì? Tó bá ti ń wọ third grade, òkìrìkà. In fact, wàá rà cheap. Tó bá tún máa gbé sínú mọ́tò gan ní car park, tó bá ti rí pé third grade ló gbé, kò ń ṣe iye tí wọ́n máa charge mọ́tò third grade náà máa charge first grade, kò ń ṣe iye ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ rí ní pé anywhere in the world tó ti ń ta mọ́tò tuntun, tó bá fẹ́ lọ ra mọ́tò tuntun, wàhálà tó máa ṣe láti gbé mọ́tò tuntun ò kí ń pọ̀, torí pé mọ́tò tuntun ni, ẹnì kankan ò tí ì lò, kò tí ì ní mileage, kò tí ì ní anything. O kàn máa sanwó ẹ̀, kó gbé kúrò ńbẹ̀ ni, kò dẹ̀ lọ gba nọ́mbà sí ní ìtí bàbá ọkọ ya ṣe nǹkan wọn. Ọlọ́run bless wọn, wọ́n dẹ̀ wò pé chacha lélẹ̀, ó tó sọmọ yẹn ò dùn kówó lé ni, ó tó kówó lé náà, ó tó kówó lé compare to ẹni tó ti wà ní grade three. Èmi sì grade two ni mí. Tó bá ti bí ọmọ kan, grade one. Tó bá ti bí ọmọ méjì, grade two, grade three àti last grade after ọmọ mẹ́ta. Anybody tó bá fẹ́ fẹ́ Ṣadé ọkọ ya nísì, Ọlọ́run má jẹ́ kó kúrò nílé ọkọ ẹ̀ o. Ọlọ́run má jẹ́ káàrin wọn dàrú. Wọ́n tiẹ̀ tí wọ́n ti gbẹ́jòkó síbẹ̀ lẹ́yìn ọmọ mẹ́rin. Lẹ́yìn ọmọ mẹ́rin, níbo ló fẹ́ lọ? Ta ló fẹ́ fẹ́? Grade pátápátá ló wà. Kò sí bó ṣe lè lẹ́wà tó, òbò yẹn ò lè rí bó ṣe rí láti lẹ̀ mọ́. What are you talking about? Ẹ wá máa fẹ́ kọ́ máa kówó lé yín bó ṣe ń kówó lé cháchá, kò possible. Obìnrin, ọkùnrin ẹ̀gbọ́n á bẹ̀rẹ̀ bóyá nǹkan ti ń ṣe.
Hello ma.
Hello jàre.
Ẹ jọ̀ọ́, ẹ má fi torí tí obìnrin yẹn ṣe kó fi stop yẹn. Ọlọ́run la fi bẹ̀yìn mà.
Mo ti gbọ́, ẹ ti pè lẹ́ẹ̀mẹ́ta, mo ti gbọ́.
Ẹ má jẹ́ kó bínú, torí tẹ́ bá wo story obìnrin yẹn, ó lè jẹ́ pé n tó ń ṣe yẹn ni ò fi jẹ́ kó lọ́kùnrin lé, because many are gold diggers. Ó lè jẹ́ pé n tó ti ń ṣe nìyẹn. That's why she have two or three kids or even more and kò lọ́kùnrin lé. So ẹ má fi torí ẹnìkan kẹ́ fi stop oore àti tẹ́ ẹ ti ń ṣe fún àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. There are many like that. Ẹni jẹ́ kí yẹn bí inú, ẹ jọ̀ọ́.
Àwọn advantages tiẹ̀ wà fún àwọn tí wọn ò tí ì bí rárá, tó sì jẹ́ chacha. Irú àwọn chacha tí ọkùnrin ló lè máa sọ̀rọ̀, tó máa ní tọkùnrin máa ní kíní kan, tó máa ní ẹwà àgbà bẹ́ẹ̀ ni, torí o ti wọ́n náà mọ̀ pé o pretty, o dẹ̀ mọ̀ pé o tí ì bímọ, o sì ń ṣakọ, ọkùnrin yẹn á sì máa lé ẹ káàkiri. Pé tó ti wọ grade 2, grade 3, ọkùnrin á máa ṣe kíní kan, wá máa fi ṣakọ. Ìgbà mélòó náà fi ń sanwó ẹ̀nù tó máa tún mẹ́lòmíì? Imagine ọkùnrin tó ti wà pẹ̀lú kó wá fi ẹ̀lẹ̀ láàrin bí after 2 years, àtúnṣe lọ bẹ̀rẹ̀ journey yẹn all over again. Ọjọ́ ti dalẹ̀ tán, ọjọ́ ti dalẹ̀ tán. Òbó náà máa ń wọ demurrage. Ọjọ́ ti dalẹ̀ tán, ọjọ́ ti dalẹ̀ tán. Because ọmọ iye oyún, mo sọ fún yín pé ọmọ wípé èèyàn bá ń bímọ, ó máa ń jẹ́ kó bò fẹ̀ díẹ̀. Òbò tí ọmọ mẹ́ta ti jáde nínú ẹ̀, oyún náà máa ń jẹ́ kóbò náà tún ṣe pé kíní òbò tí ó ti ikùn tó ti gbóyún ọmọ mẹ́ta, kí la kan tẹ́ wá fẹ́ máa ṣe lórí grade 3 òkìrìkà, fairly used bus corner? Ẹ mọ̀ pé mi ò pera mi ní tí arọ̀bà ń sìn, grade 2 ni mí, àwọn first one ní grade 1. Ẹ jẹ́ ká lọ ṣọ́ra ṣe. Ẹ má jẹ́ kéèyàn kan máa tàn wá. Ká bá ń tẹ̀lé èèyàn kan, wọn lọ bá, "You are very pretty." Àwọn tí ẹ mọ̀ pé kò tí ẹ mọ̀ pé tí ẹlòmíà ẹ lè mọ̀ pé mo ti bímọ mẹ́ta, ó ti bí. Bọ́n bá mọ̀ lójú, wọn á mọ̀ lóbò. Bọ́n bá mọ̀ lójú pé ó ti bí, wọn á mọ̀ lóbò. Ó ti bí. Bọ́n bá mọ̀ lójú, wọn á mọ̀ lọ́yàn. Ọyàn ò lè dúró mọ́, ọyàn mi ò dúró. Ó máa fi bra gbé sókè ni. Èmi ò tiẹ̀ lè wọ ordinary bra, padded ni màá tún wọ̀. Ọyàn ò lè dúró mọ́. Àwọn kókó ọyàn gan kò lè pọ̀ mọ́. Wọ́n ti mú, wọ́n ti fẹ́, wọ́n ti fọ́ fún ọmọ mẹ́ta. Wọ́n ti fọwọ́ tẹ́tẹ́tẹ́tẹ́ ọyàn tó tẹ̀ tó fi bímọ mẹ́ta, wọ́n á ti tẹ̀ pa. Kò tẹ́ ṣe bí àwọn ọkùnrin Nàìjíríà ṣe ń tẹ ọyàn.
Ẹ̀lẹ́ àti nǹkan ẹ̀kalẹ́.
Ẹ kalẹ́.
Ẹ̀kọ́ àtàwọn. Mo fẹ́ dá sétò yìí.
À ń gbọ́ yín.
Ẹ jọ, ẹ ọ̀rọ̀ àwọn obìnrin wa àsìkò yìí kọ́ ló má ṣàánú ni. Because nǹkan tó fi ń mú ìyàwó ilé téèyàn ṣe ìyàwó ilé dàṣẹ téèyàn fẹ́ ní sùlọ́kà tó tún ṣe court wedding. Ẹ mọ̀ kéèyàn tó lè ṣe court wedding fóbìnrin sẹ́ni pé nǹkan tó lọ fáà ni. Kíyàwó lẹ́yìn téèyàn ṣe court wedding fún tó tún máa request fowó kẹ́ tó lè dóra nínú ilé. So gbogbo àwọn kan bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ayé ìsìn, àmọ́ bí kí ilé ayé yìí lọ, àmọ́ bí tí ilé ayé
Wọ́n máa ń sọ fún yín pé you are pretty. Wọ́n mọ̀ pé ó pretty, òbó mọ̀ pé ó pretty. Ẹ má tanra yín. Gbogbo ẹ̀yin tẹ́tí wà ní grade 3, tán máa ọkọ yín máa pè yín lórí bẹ́ẹ̀dì. Tọkùnrin bá sì ń pè after grade 3 gan, ó yẹ kó máa bọ ọkùnrin yẹn ní kí ló ń dó after grade 3. Tọkùnrin bá sì ń pè ẹ́, ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rẹ́ lẹ̀ mọ bó ṣe ń tight muscle mo kó. Wọ́n bá ti do yín báyìí, bí bóbó yín ṣe tóbi bẹ́ẹ̀ náà lẹ ṣe máa tẹ fẹ́ òbò yẹn gba okó. Ẹ mọ bó ṣe ń fi òbò control okó nínú òbò. Bóbó yín bá ti tóbi bẹ́ẹ̀ lẹ ṣe máa ṣe, lẹ ṣe máa la òbò yẹn gbokó. Hello, hello sir.
Ẹ wo, Kẹ́mi yóò gùn fún wa.
Àmín sir.
Ẹ ní ṣọ́kú lágbára Olúwa.
Àṣẹ.
Kẹ́rí nílé ayé, kò sí ká má rí àwọn eléyìí ní ènìyàn tó máa fẹ́ ta ṣé ènìyàn sí. Irú wọn ni obìnrin. And victory ló máa jẹ́ fún tẹ bá torí tiẹ̀, tẹ bá torí ìwà àìṣedédé àwọn obìnrin kọ̀ọ̀kan, tẹ bá torí ẹ̀ dá ọ̀pọ̀lọpọ̀ tí ó ní ìwà ìrẹ̀lẹ̀ nínú, tẹ bá torí ẹ̀ dá wọn ní oró. Tẹ bá sọ pé fẹ́ dá dúró, kò sí bá baálẹ̀ tó lè fi ipá mú yín láti ṣe o. Bẹ́ẹ̀ àwa ń rọ̀ ní because ètò ìṣúra ẹni pọ̀. Èmi gan tí mi ò wáyàwó, mo máa ń gbọ́. Kí ló mú mi gbọ́? Nǹkan ọgbọ́n fún ọgbọ́n níbẹ̀. À ń fi ìmọ̀ fún ìmọ̀. Ọjọ́ mi dẹ̀kẹ̀rẹ́ máa rẹ́rìn-ín àrùn fẹ́ ìtàkì nítorí ó sì wà entertaining. Ẹ bá bí wọn tó ti lábò rí, ẹ kí lómi òbò ṣe rí, ẹ máa gbọ́ kọ̀tọ̀kọ̀tọ̀. Ẹ bá bá àwọn obìnrin, bóyá bó wá ṣe ń dùn ẹ sọ bó wá ṣe ń ké. So gbogbo àwọn kìíní yẹn, ẹ jọ, therapy ní sálọ̀mù nígbà tí kò mọ o. Ẹ jọ, Ẹ má jẹ́ ká torí wọn wọ̀ mìíràn tí wọn ò ní dá sí ara wọn ṣe, tí wọn ò ní dá dúró, ká má torí wọn dá ọ̀pọ̀lọpọ̀ lágara. Ẹ jọ̀ọ́.
Ok, ẹ ṣé gan sir, ẹ ṣeun.
Mo wá appeal on behalf of the people to need the matchmaking. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣeun. Ẹ ṣé gan, ẹ ṣeun.
Ẹ ṣé púpọ̀.
Ká yín àwọn ọkùnrin tó bá ti wọ grade 3, òbò grade 3, ẹ ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀dẹ̀ ní òbò grade 3 after ọmọ mẹ́ta, òbò tó bá fi okó sí, ó máa ṣó ni. Ẹ̀ẹ́dẹ̀ ní bó ṣe ń fi muscle tighten okó, ọkùnrin yẹn á ṣáà máa do bó ṣe ṣáà ṣe ń do pé ìyàwó mi ni, ẹ tún máa ṣakọ. Àní grade 3 òkìrìkà, from grade 3 upward, òun ló cheap jù lọ́jà Mìsẹ̀bọ̀ àti lọ́jà Tọpa ní Kòtónú. Òkìrìkà, even òkìrìkà grade 3, gbogbo àwọn tó bá ti lọ sí Dakar, Sandaga market, wọ́n ní àyè lè ra àwọn òkìrìkà kan nínú ọjà wọn. Ṣé Sandaga ní Ashlem náà ti ń ṣe aṣọ kìíní? Òkìrìkà òun ló cheap jù. Ẹ wá máa pa, ẹ wá máa òbò tó ti wọ grade 3 lẹ́yìn ọmọ mẹ́ta, tẹ́ ẹ̀ lè mọ bó ṣe ọkùnrin tó kú ẹ̀ bá tóbi, fine, bí ọkùnrin tó jẹ́ pé okó ẹ̀ kọ̀gùn, ó tínrín ni, kò lè feel any muscle nínú òbò yín. Tẹ́ ẹ̀ bá tight muscle, ẹ tún máa ṣakọ pé kó má dòyín, ẹ wá tún máa ṣakọ pé kò sówó. Owó wo ló fẹ́ fún yín? Owó grade 3. Àwọn grade 1 gan tó bò wọ́n tiẹ̀ sì make sense díẹ̀, wọn ṣakọ tó yín. I will think about it. Honestly, I'll think about it. Ah, má máa jẹ́ kí ló dé? Ó ti ní wá lára jù, ó ti ní wá lára jù. Ẹ jẹ́ káwa náà máa rò pé àwọn people máa kérò oko délé. Ìlú ìlà wà, báwo lèèyàn ṣe máa sanwó ilé tiẹ̀ tá tún wá báwo sanwó ilé tiẹ̀? Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ okó, ẹ lọ sọ́dá platform. Platform pọ̀ tó ti ń ṣe matchmaking. Bẹ́ẹ̀ ìwọ tó bá fẹ́ ọkọ genuinely, mo láwọn ọkùnrin mẹ́rin kan lọ́wọ́ níwájú Ọlọ́run àti mo ò mọ bí mo mi lè introduce obìnrin sí wọn. Ẹ̀rù ń bà mí láti introduce obìnrin fún wọn. Ìkan 53, ìkan 58. Mi ì mọ bí mo ṣe fẹ́ introduce obìnrin sí wọn.
I'm sorry, the person you are trying to reach has a voicemail box that has.
Mi ò mọ bí mo ṣe fẹ́ introduce obìnrin sí wọn. Àyà mi ń já because the same complaint ni owó, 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 owó wọ́n fi ṣe wá ni. Àti ẹ̀jẹ̀ chacha ni. Tó bá yẹ pé chacha tí a rọ̀bà àbí grade 1 ló ń béèrè owó owó, màá ní ẹ̀yin náà ẹ̀ nà fún náà, ẹ̀ mọ̀bò tẹ́yìn gbádùn ni. Ẹ̀yin náà kò easy náà láti jẹ́ first grade, but òbò grade 3, grade 4, grade 3 upward. Òbò grade 2 gan, ó gọ̀dù ni tí ò bá mọ rẹ̀ tọ́jú láti grade 3. Òbò grade 3, òkìrìkà àkúbè àkúbè, òbò láti grade 3 upward lẹ máa pọ́n, lẹ máa pọ́n bẹ́ẹ̀ ni pé even grade 2 gan àkúbè ní, òkìrìkà ní. Get grade 1, grade 2, grade 3 and last grade, grade 4 and upward. Ẹ dẹ̀ wá sọ́ di bàbàrà wọ́n láti kówó lé, wọ́n má kéré oko délé, kọ́ má làlùyọ, kọ́ ṣáà máa ṣiṣẹ́, kọ́ máa kówó fẹ̀yìn, kọ́ bá yín sanwó lé, kọ́ bá yín sanwó. Ẹlòmíì ní fóònù tó tí ẹni èèyàn tó jẹ́ pé òun gan ò lórú fóònù yẹn. Wọ́n ní ẹni tó bá máa dáṣọ fún yàn yẹn á wo tọrùn ẹ̀. Òun gángan fúnra ẹ̀ ò lórú fóònù yẹn, wà ní kó rà á fún wọ. Who does that? Tí mo náà ti ń ṣerú ẹ̀. Òun gángan ò lórú fóònù tó ń béèrè lọ́wọ́ ẹ̀. Àti ẹ̀jọ́ òbó ṣáṣá, òbó grade 2, fóònù kan fóònù ni. Mi ò ní one of mi sọpọ́kùnrin ò lè rà bọ̀ wá hẹ̀ ẹ̀ ni. Ẹ máa ṣiṣẹ́ débẹ̀ ni, ẹ máa ṣiṣẹ́ débẹ̀ ni. Ẹ máa fi ìwà ẹ máa.
Just leave your message after the tone.
And when you're done, press hash or just hang up.
Hello.
Hello, Àǹtí Yínká.
Hello.
Ẹ kú iṣẹ́ o.
Yes, sir.
Ẹ ní sùúrù, àwa sì wà on the line o, àti ìrí nǹkan kan o. Ẹ ṣáà ní sùúrù o, ẹ má ti cancel nǹkan tẹ̀ ń sọ yìí, ẹ fi sùúrù sí ẹ. Ṣe ti gbọ́ ẹdùnmẹ́ni tó ń sọ̀rọ̀? Ṣe mọ̀ pé àwa sì wà on the line, àti rí ẹ tí ì pè wá. Sọ ẹ ní sùúrù o.
Mi ò lè pè ní àwọn obìnrin tó wà gbogbo nǹkan tí mò ń rí yóò dáa, kò dáa. Àwọn òbò àkúbè, àwọn òbò kìrìkà.
Báwọn obìnrin ní ìṣeré gangan nìyẹn o. Ẹkún mẹni tó ń sọ̀rọ̀ náà sọ, ẹ mọ̀ pé àwa ṣì àti fi sùúrù gbé náà ni o. A ṣì wọ̀n the line pẹ̀lú yín o.
Ní ìmẹ́ tó sọ̀rọ̀.
Lálẹ́ yìí.
Ẹgbẹ́ ní sùúrù, bó ṣe jẹ́ nìyẹn.
Can you imagine? Ẹlòmíì, ẹ rí makeup, ẹ rí bó ṣe rí báyìí, tó bá wọ abẹ́ ẹ̀ báyìí, ah, á dàbí ìgbà tí tírélà gbẹ́gi lódò ni. Ẹ̀ẹ́dẹ̀ ní tìtorí ẹ̀ pa itan pọ̀ mọ́kó kí ọkùnrin yẹn kò rà kó ní nice feel. Ẹ mọ̀ pé tí òbò bá ṣò lára oko, ó máa ń dàbẹ́ ni bí ìgbà tí obìnrin bá wọ aṣọ tó tóbi jù lọ, aṣọ tó tóbi jù lọ, tó yẹ pé aṣọ yẹn ó kàn float ni, kò kan body ẹ̀. Bẹ́ẹ̀ ni okó ṣe máa ń rí nínú òbò tó bá tóbi. Tó bá mọ bó ṣe lè flex, bó ṣe lè tighten muscle ẹ débi wípé ọkùnrin yẹn á feel pópò yẹn tight. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rẹ́ pẹ̀lú bọ́bọ̀ yín ṣe wà ní third grade yẹn náà, ẹ máa la gbogbo ìtàn bẹ́ẹ̀ yẹn, ẹ máa la dóko ni, ẹ máa la gbogbo ẹ̀ dóko ni. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé ilẹ̀ Danabix. Jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́ màá. Hello.
Hello, Àǹtí Yínká. Hello, Àǹtí Yínká.
Hello, sir.
Hello, ẹ kúṣẹ́ o.
Ẹ ra sir.
Ẹni sùúrù o. Ẹni sùúrù o. Ẹ máa lẹ ẹ máa tí ì lẹ́yìn káńsù ẹ o. Ṣe mo bá wa ṣì wọ̀n di láì pẹ̀lú yín o àti ìrè èèyàn kankan o. Ṣẹ gbọ́?
Tẹ̀ ti sú mi màá.
Ẹni sùúrù o. Àti ìrí pé yín látijọ́ yìí o.
Mo mọ.
Àdẹ̀ṣe fi sùúrù pẹ̀lú àti fi sùúrù pẹ̀lú wà pẹ̀lú yín. Báwọn obìnrin míì máa ṣe ń ṣe gangan nìyẹn. Ẹ ti rójú àwọn obìnrin míì lóde. Àwọn obìnrin míì tó decent wà. Àwọn tó dẹ̀ decent yẹn náà lọ́n ti pè náà dẹ̀ tún pẹ̀tì fún wọn, dẹ̀ tún ní pé kẹ́ ní sùúrù, ẹ ní sùúrù ni o, torí kò síbi tẹ́wà tẹ́ máa ti àwa sí báyìí sí i. Àwa fẹ́ obìnrin rere o, obìnrin ẹ̀tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí, obìnrin rere ló fẹ́ o, kì í fẹ́ obìnrin kan pé kínní o. Tẹ́yìn náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín ni o, á máa ju yín ṣe o. So bó ṣe.
Ẹ ṣeun. Òbò tó yẹ kó dó, tó yẹ pé ó ní nǹkan tí àtọ̀ máa ṣe, á strengthen wall òbò yín àti muscle òbò yín. Ẹ lọ sílé ọkùnrin, ẹ gbé àpò dání tẹ́ ẹ máa wọ̀ sùn. Ọkùnrin tó lọ bá nílé, ṣé ò mọ̀ pé máa dóra yín ni? Ẹ wá débẹ̀, máa ní in Jesus name. Ọkùnrin á ní kẹ́ máa bọ̀ lórí bẹ́ẹ̀dì, ẹ lọ máa kọ́ tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ nínú ilé ọkùnrin ọlọ́kùnrin. Ẹ lọ máa ka ẹni tó jókòó síbi ìkọ̀kọ̀gá ògo, ẹ máa kà níbi etí bẹ́ẹ̀dì ní ọkùnrin tó wá lọ́lé. O ò mú night wear tọkùnrin, ó dẹ̀ mọ̀ pé ó fẹ́ lọ sùn tí mọ́jú. Wá lọ máa ka tolúwa nílẹ̀, ẹni tó jókòó, àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì ọkùnrin.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
Yes ma. Ṣe rí àǹtí, ṣe rí nǹkan tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ gidi ni o. Obìnrin míì, àwọn obìnrin míì ní tí wọn ní tìjú. Ṣe rí, mo ní ọmọ 13 years of age. Ẹni tí mo ṣẹ̀ ń plan àti fencing, Nàìjíríà ló wà. Ó ń ṣiṣẹ́ tó dáa, but mo ti ń ra àwọn ọjà mi tí mo ti ń send ẹ̀ lọ Nàìjíríà kó tó mọ̀ mí. Ó tún máa ń encourage mi, ó ń fi mí boast nílé nísìn. Ó ń fi mí yangàn because mo mọ̀ wípé tọ́lọ́run bá ṣèyanu tí mo lọ́mọ mi, kí ló fẹ́ wá bá mi ṣe ń bí? Nothing, nothing. Mo ti gbára mi sókùnrin as far back as 8 years ago. Tẹ bá rí mi, very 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 lẹ̀pa tó make sense. Mo dẹ̀ ń ṣe iṣẹ́, àǹtí. Tí n bá ṣe fídíò ẹrù tó wà ní yàrá mi fún yín, ẹ̀ ké nísìnyí tí mo ṣẹ̀ fẹ́ park, ó yẹ yín bẹ́ẹ̀ yẹn. So àwọn obìnrin míì, wọ́n máa raṣọ kiri ìlú òyìnbó yẹn, ó ti jàrábà wọn. Wọ́n á sọ ọkùnrin tó bá ṣẹ̀ṣẹ̀ pàdé, wọ́n á sọ di ATM. Wọ́n á máa raṣọ kiri, wọ́n á máa ra àǹkó kiri, wọ́n á máa raṣọ ẹbí kiri. Mi mọ family wọn tó wà nílùú òyìnbó tó ń raṣọ ẹbí kiri. Ó bí ọmọ mẹ́ta, ó ò para ẹkú sí yẹn lọ́rùn. Ó ní ẹni tó ṣe pàdé tó ẹ kó máa cancel ẹ. Àǹtí, tí n bá fẹ́ ra àwọn ọjà míì, mo máa send ẹ̀ sẹ́ni yóò máa bá mi wò pé iye báyìí ni kí n rà á, so that tí n bá fẹ́ tà á ló lè ó má lè rí tèmi lórí ẹ̀. Ó ń fi mí boast. Tí n bá send nǹkan tówó tí mo bá fẹ́ fi gbà ó tó, ó tún máa bá mi fi sí i. Tó bá tún ti tábà ń tà tó gbélé, máa tún dá padà fún un. Ṣòye yín, ó ń sọ fún mi wípé ìjọ tó rí mi, ó ní irú èèyàn tóun fẹ́ fẹ́ ni mí, irú obìnrin tóun nídìí ni mí. Ó ní because Mo ní ọjà báyìí báyìí ni mo ti ń ra nǹkan, ó ní that is what I want.
Èèyàn tiẹ̀ sì lè Èèyàn sì lè kówó díẹ̀ lẹ́yìn lórí Torí grade one nìyí.
Ó lójú obìnrin kan. Má.
Èèyàn sì lè kówó díẹ̀ lórí lórí.
Má.
Mo níyàn sì lè kówó díẹ̀ lẹ́yìn lórí grade one lẹ́yìn.
Àǹtí, ó ní wọ́n júwe obìnrin kan fún un ní ìlú kan tí mo forúkọ bọ̀ láṣẹ. Ó lẹ́nu yẹn sọ pé àwọn ò kí ń lo nǹkan bí báyìí o, pé òun máa ń lo nǹkan àwọn store gidi.
Grade two lèmi, after two.
Àwọn mo ní kan, mo ní second hand something ni mò ń lò níbi tí mo wà yìí, mi ò tí ì tó yẹn.
Ẹ ṣe mà. Grade two lèmi, after two lèmi. Èmi, ẹ mọ̀ pé mo sọra mi, grade two ni mí. Tó bá fẹ́, tó bá ní pé bí àmì ò lọ́kọ, mo fẹ́ fẹ́yàwó ń sìn, ìwọ̀nba ní owó tó máa kọ́ lé mi lórí. Mo mọ̀ pé èèyàn máa ń ní one off o. Ó ṣeé ṣe kó meet èèyàn tó máa nífẹ̀ẹ́ ìmọ̀, tó máa fẹ́ lọ go extra mile to do things, but it's not compulsory. I'm telling you. Aláàrú tó ní kó ajé ṣe òun pa ẹni tó lẹ́rù ńkọ́? Nígbà tí n bá ní kọkùnrin kan kó lé mi lórí, ẹni tó gba ọmọ méjì lára mi ńkọ́? Nígbà tó bá ní kọkùnrin kan kó lé ẹ lórí, ẹni tó gba ọmọ mẹ́ta lára ẹ̀ ńkọ́? Ìwọ̀ntún ìwọ̀nsì ni. Ẹni tó gba ọmọ mẹ́ta lára ẹ̀ ní kéèyàn lọ bá tó sọ̀yàn di grade three. And gbogbo ẹ̀yin àgbàlagbà, a kì í ṣe ọmọdé mọ́. Ẹ gbàgbé pa àwọn kọ́tọ̀ wèrè tá à ń bá ká wà. Tó bá ti lọ sílé ọkùnrin, tó ti mú aṣọ ẹ tó ń lọ sùn ní ọkùnrin, ìwọ̀nba ni kí aṣọ Jésù tó fún mi, ìwọ̀nba ni kó pọ̀ nínú ẹrù ẹ mọ́. O tí ẹ nídìí aṣọ ìgbàládé ará mi o, ẹgbà ẹgbà ẹkéde ìgbàlà, lọ kéde ayọ̀ náà fún gbogbo àgbáyé. O nídìí aṣọ yẹn nílé ọkùnrin. Tó bá mọ̀ wípé o lọ ń sùn sí ilé ọkùnrin, aṣọ ẹ lọ kéde ọ̀rọ̀ náà sí gbogbo àgbáyé ò nídìí kó wà nínú ẹrù ẹ. Má tiẹ̀ gbé Báíbù. Àdúrà tó bá ti gbà ní last time tó fẹ́ lọ sílé ọkùnrin lọ sùn yẹn, tó bá máa gbàdúrà nínú ilé ọkùnrin yẹn, tó bá débẹ̀, fi ọkàn ẹ gba àdúrà. Má gbé Báíbù lọ sùn ilé ọkùnrin. Fọkàn ẹ gbàdúrà. Aṣọ tó máa mú, kó dẹ̀ ti máa fi sínú ọkàn ẹ bó ṣe ń lọ, àníyàn bó ṣe máa la ìtàn dókó, àníyàn style oríṣiríṣi tó máa ṣe. Má máa ṣe àníyàn èmi yóò gbé ojú mi sórí òkè wọn nì, tó dẹ̀ ń lọ sílé ọkùnrin, òun tanra ẹni. Àníyàn style tí mo bí mo ṣe fẹ́ kọkùnrin à máa dún ọmọkùnrin ilé ní ẹ̀mí àfẹ́ bọ́. Àníyàn máa dún ọmọkùnrin ilé ní ẹ̀mí àfẹ́ bọ́. Àníyàn tó jẹ́ tó máa mú lọ sílé ọkùnrin nìyẹn. Ah, àníyàn, ah, style wo la ṣe last time náà? Style èní máa yọ̀dí sẹ́yìn ni. Style èní ọkùnrin yẹn máa make sure kó sunkún lẹ́ni. Àníyàn ni tó bá ní káyí, tó bá ní àdódùn ilẹ̀ kẹ̀kẹ́ ọkọ̀ kó lọ sídìí. Orúkọ Jésù tó máa mú lọ lé ọkùnrin tó bá fẹ́ lọ sùn lé ọkùnrin ní àdódùn. Tó bá dẹ̀ ti ń débẹ̀, má dẹ̀ kúlẹ̀ gbàdúrà ẹ̀ lójú, gbàdúrà ẹ̀ sínú ọkàn ẹ̀ wá dóko ni. Kí ló ń wá? Aṣọ tó bá mú dání, má mú aṣọ ẹ kéde ìgbàlà dání. Aṣọ tó jẹ́ kó tó bá ti wọ̀ sára, òun gan mọ̀ pé kó ló wá dó dẹ̀ ti prepare ara ẹ̀. Gbogbo ẹ̀yin grade one, grade two, grade three and the rest tẹ́ máa lọ́ọ̀dì ọkùnrin yìí náà, á fẹ́ máa ṣera yín bíi cháchá. Ẹ délé ọkùnrin wá ní kẹ́ wá sùn sínú bedroom, ẹ máa ní má worry, mo ṣe ń wo tẹlifíṣàn, ẹ jẹ́ sùn síbí, ẹ jẹ́ sùn síbí. Mí pé ò fẹ́ sùn sẹ́gbẹ́ lórí bẹ́ẹ̀dì kó má bàa dó ẹ. Kí ló lọ ṣe nílé ẹ̀? Kí ló lọ ṣe nílé ẹ̀? Wà wá sùn sórí bẹ́ẹ̀dì, wà wá ta kéde sórí bẹ́ẹ̀, wọ́n á ní kó súnmọ́ bí, wà ní ẹ fi mí lẹ̀, má worry. Kí ló lọ ṣe nílé ẹ̀? Ṣé orí bẹ́ẹ̀dì tó wà yẹn, ṣé ó jẹ́ babish? Ó jẹ́ ibi tí wọ́n ti ń ka tolúwa nílẹ̀ àtẹkùn? Ó jẹ́ ibi tó ti ń ka Olúwa lolùṣọ́ àgùntàn mi? Ṣé orí bẹ́ẹ̀dì yẹn ló ti fẹ́ máa kọ Olúwa lolùṣọ́ àgùntàn mi? Àbí ọkùnrin tó jẹ́ pé ó mọ̀ pé òun bọ̀, ó mọ̀ pé tígbà tí ọkùnrin ti mọ̀ pé òun bọ̀ wá kíhun nílé, ìgbà yẹn àtìgbà yẹn ló kú ẹ̀ tí ń lè bọ̀, ó wá délé ẹ̀, ó ṣẹ̀ wá lọ sọ pé ẹ kéde ìgbàlà fún gbogbo ènìyàn. So kí ọkùnrin sùn pẹ̀lú okó ríro àti ẹpọ̀n ríro. Ẹ jẹ́ lọ wake up, ẹ lọ wake up. Ẹ̀yin oní grade yẹn, ẹ lọ wake up. Akọ tí chacha lè ṣe, àwọn tó ti wà ní grade wọn ò gbúdọ̀ máa ṣe o. Akọ tí chacha tí ẹrọ̀bà lè ṣe, even akọ tí grade one lè ṣe after one, grade two ò gbúdọ̀ ṣe. Akọ tí grade two lè ṣe, grade three ò gbúdọ̀ ṣe. Láti grade three upward, ẹ tí ẹ lákànkankan tẹ fẹ́ ṣe, kẹ má ẹ ṣọ́ra yín. Téèyàn kan bá sọ fún yín pé ẹ pretty, irọ́ ló pa. Ojú yín ló ń dó, òbò yín àti ara yín gan máa mọ̀ pé ẹ pretty. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Ẹ má bínú, ẹ gbà mí o, ẹ̀yin onílẹ̀kẹ̀, nítorí ẹ̀mí ṣe gbowó ilẹ̀kẹ̀ mọ́ lọ́wọ́ anybody, torí tó ń bọ̀ kí n lè dispense ẹ̀, kí n lè pín káàkiri. Ó ti dé, but wọn ì tí release ẹ̀.
Ẹ má worry, ó máa dé nínú week ní agbára Ọlọ́run. Kò ní ju week lọ. Ó lè jẹ́ pọ́n tẹ̀ tí send message sí mi gan pé ó ti dé bí mo ṣe ń ṣe show yìí, but I will come back to you. Ó yẹ kẹ́ mọ̀ pé èmi ò ní gba owó lọ́wọ́ èèyàn kí n má mú lè rí mi ṣe. Ìyẹn ti ó ti di àfi ó dẹ̀yìn ìgbíka tó fi kara wọn bọ̀ kòkò. Ẹ má gbàgbé, excuse me, ilẹ̀ Danabit máa di 1.5 million níjọ́ Friday. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì nífẹ̀ẹ́ sí, ẹ pè mí léni lọ́la ní agbára Ọlọ́run. Mi ní lè ṣe show ní weekend, mo máa wà ní placement látọ̀la lọ. Tí n bá ti tara bọ́ placement yẹn, máa ṣe wọ Sunday ni, torí mo ti lose àwọn, torí kọ́ mi ò lọ throughout last week, so mo ṣe bẹ̀rẹ̀ ní week yìí ni, and mo láti ó ní iye hours tí mo láti cover. I have 6 weeks, 5 weeks placement. Mo ti lose ẹyọ kan bẹ́ẹ̀, so 4 weeks yẹn mo láti cover àwọn nǹkan tó kù. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́ àápàdé láyọ̀. Ẹ drink tí mo mu rèé, lemon and honey pẹ̀lú hot water, ó ní mò ń mu. So ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́ àápàdé. I will think about it. Màá mọ̀ bóyá mo máa decide bóyá mo máa ṣiṣẹ́ àbí mi ò ní ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí, gbogbo ẹ̀yin tẹ́ bẹ̀ mí, mo dúpẹ́. Mo ní àwọn ọkùnrin kan lọ́wọ́ bọ̀. Ẹ̀yin ọkùnrin yẹn, ẹ ní sùúrù, torí pé mo mọ̀ pé àlàlẹ̀ wọ̀, mi ì fẹ́ káwọn èèyàn tapo sí i. Mo láwọn ọkùnrin kan lọ́wọ́ tí wọ́n dẹ̀ wà very responsible, but me, I don't even want to go there now. Ẹ ṣáà rọra fi mí sílẹ̀ for now. I will come back to you. My secret is Makari. Ẹ jẹ́ fi cream tí mò ń lò wọ̀nyí. Mi ò make up, mi ò ń ṣe the type tó like láti máa make up. This is what I use. Secret mi rèé. This is my oil, my body argan and carrot oil. But eléyìí wọn kì í fi ń pa ojú, láti ọrùn désàlẹ̀ ni. N tí mò ń lò ní Makari. Fún àwọn tó ti ń pè mí, àwọn èèyàn kan ti pè mí, wọ́n máa rò pé mò ń ṣakọ ni o. Ó ní body milk ẹ̀rẹ́ tí mò ń lò lélẹ̀. I use Makari. Mi ì dẹ̀ kí ń lo, mi ì sábà lo anything sójú mi. Oil ẹ̀rẹ́. Ìjọ tó bá sú mi, tí mi bá fẹ́ lo cream yẹn rárá, tí mi bá tiẹ̀ fẹ́ fi para, màá fi oil, màá fi para. Oil ẹ̀ ní. This is what I use. Ọṣẹ tí mo fi ń wẹ̀ ní, ọṣẹ ní Makari soap. Nǹkan tí mò ń lò ní ẹ̀rí, argan oil and carrot soap. Nǹkan tí mò ń lò nìyẹn. That's my secret. Nǹkan tí mò ń lò nìyẹn. Ó ní, ṣé ti rí? Nǹkan tí mò ń lò nìyẹn. Nǹkan tí mò ń lò sára mi nìyẹn. That's what I use. Mi ò ń lo anything, torí ẹ̀ mo ṣe ní àti polówó cream gan, torí mi ò ní lè lò. Nǹkan tó ṣẹlẹ̀ rẹ̀, mi ì dẹ́ sábà lo makeup bí mo ṣe rí nìyí. So ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ. Thank you so much. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká yíwà padà. Ìjọ tó bá kan tàwọn ọkùnrin náà, tó bá mú report wọn wá bá mi, màá wá síbí. Gbogbo ẹ̀yin ọkùnrin náà, bóyá ẹ máa fi ẹnu yẹ ẹja sọ́bẹ̀ ni, tẹ máa jẹ́ kí àwọn èèyàn kan mọ bẹ́ ṣe tó, ẹ lọ ṣọ́ ẹnu yín. Nígbà ẹ wo Coming to America, ká ní pé ẹ rí pé ó rọra keep, ó keep ara ẹ, ó keep personality ẹ so that a lè mú ìyàwó dáadáa. Nígbà míì ẹ tiẹ̀ keep ara yín díẹ̀, ẹ ní jẹ́ kóbìnrin mọ bẹ́ẹ̀ ṣe tó, kẹ́ lè mọ irú obìnrin tó jẹ́. Torí obìnrin yẹn sọ fún mi pé bàbá lówó lọ́wọ́, wọ́n ní property, wọn fẹ́ ṣe ni. Ó lè jẹ́ bàbá parọ́ ni, ó lè jẹ́ bàbá ò tiẹ̀ lówó tó lóní, ó dẹ̀ lè jẹ́ pé ó ní. Tó bá dẹ̀ ní, tó yẹ pé bàbá ló lọ sọ́pọ̀ wọn ní. Ẹ̀yin náà ẹ ṣọ́ ẹnu yín. Gbogbo nǹkan kọ́ ni wọ́n ń sọ. Èèyàn máa ń fi rẹ̀ pamọ́ díẹ̀díẹ̀ ni. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ. Oníyọ̀ ṣe o, ọlọ́bẹ̀ ṣe o. Èmi tí mo tiẹ̀ jẹ́ gan náà, ẹ̀yin tí mo jẹ́ náà, mo ṣe. Ẹ sọ fún mi pé mo ṣe. On this note, I'll say goodbye. Ẹ ṣeun, ó dàbọ̀.